Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúwàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Màṣẹ́ àdúpẹ́.
Oníbodè.
Ó fẹ́ kógun jalẹ̀ Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn ọjà wa o.
Oníbodè.
Ó bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Pé lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́pẹ́rì. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ, ìtàn yàtọ̀ sáà lọ, ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn. Wọn mọ̀ gba tọ́gẹ̀dẹ̀ ẹjọ́ rókò tí pansẹ́kẹ́ pariwo ẹ̀bọ bẹ́tù bọn bá gba adájúmọ́ lọ. Gbogbo lọ́ba lọ́ba lóyè lóyè orí adé ọ̀run lẹ̀kẹ̀ gbogbo ìlú ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ kóòtù òjíire diaspora wọn ló ṣe o. Láàjì Abbas wọn báṣẹ́ lọ ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí. Ikọ́ kan ikọ́ bálá ikú ìpẹ́ta lójú wọn mọ́ fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀ Ọlọ́run lọ́ràn kì í ṣe èèyàn rárá. Láàjì Abbas tiwa ó yá mọ́ kòdòdó kòdòdó sílé onídodo kó o módò délé onídodo kó o ra dodo padà wá wá kólódó. Wọ́n ṣe bólódò níbèrè iye odó tó todó fónídodo àtodó àti dòdò wọ́n ń bẹ nílé onídòdó nídò. Akíkanjú ọmọlúàbí dé o, òdodo tán lẹ́ẹ̀ máa ń gbọ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò gbogbo ọmọ Yorùbá, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Olùkọ́ àgbáyé náà ni Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, oníbodè òtù òjíire, oníbodè ilẹ̀ òtù yín náà ni lórí ètò tá a pè ní ìtàn Yorùbá wà fún. Mo ń kí wa kú àbọ̀ sí orí ètò yín, ètò wa, ìtàn Yorùbá. Mo ń kí wa kú àbọ̀ sórí ètò wa, ètò tí gbogbo ayé ti ń dúró dè. Ẹ má bínú, mo fẹ́ fi òǹkà ẹ̀rọ tí a pè tá a bá fẹ́ pè sórí ètò, mo fẹ́ fi síbí ni. N fẹ́ kí ó máa kọlura wọn, n fẹ́ kó máa kọlura wọn. Mo fẹ́ fi òǹkà ẹ̀rọ tá a fi pè, mo fẹ́ fi síbí. Ṣé ká lo eléyìí? Tá a bá lo eléyìí kò àwọn tó fẹ́ pè lórí WhatsApp wọn ò ní lè pè. Má jẹ́ ń lo eléyìí, má jẹ́ ń lo eléyìí. Tá à ń lò tẹ́lẹ̀, òǹkà ẹ̀rọ ní kan ṣoṣo tẹ́ ẹ mọ̀ náà ní ká lò. Ní àná, èmi ò tiẹ̀ mẹ́rin pa ṣètò lánàá. Báwọn èèyàn ṣètò jáde wá, èrò máa wá, èrò máa bọ̀ o, Abálájì pariwo kérò máa wá. Mo ṣètò ní alẹ́ àná. Nígbà tí mo parí ètò ni mo wá ń wo àwọn èèyàn máa ń send message lórí WhatsApp, wọ́n sì máa ń send message náà ní Màá lọ ka comment. Ẹ rí, mostly bá parí program, gba àwọn tó bá comment, mo máa ń like ẹ̀, màá farabalẹ̀. Kò sí bí comment ti lè pọ̀ tó, mo máa ń kà. Tó bá wá wá lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo ti kà yín tó láti ṣètò míì, mo lè mọ́ láǹfààní àti kà yín mọ́. Kò bá jẹ́ pé nígbà mo parí ètò, 1,000 comment ló wá, ní farabalẹ̀ dáadáa, tó bá fásitì tó bá wà, màá kà, má dẹ̀ like ẹ̀. Mo bá rí message kan tẹ́ wọ́n send sí mi pé ah, wọ́n sì tó pè mí, bẹ́ẹ̀ ṣe ń pè mí láti Amẹ́ríkà, wọ́n ń pè mí láti Nàìjíríà pé ààrẹ ń tẹ́ mọ̀ wọ́n mọ̀ sẹ́fẹ̀ Gani Adams mọ̀ ti kọ́ àwọn ọmọ rẹ̀ jáde, wọ́n mọ̀ ti gbé àwọn èpè ńláńlá jáde. Mo ní èpè lórí ta ni? Nítorí yín ni. Èmi kí ni mo ṣe fún Àdàmú tó fi ń rọ́ bàbá rẹ̀ lépè? Kì í máa ṣeré. Mo ní Àdàmú ò jẹ́ ṣépè fún mi nígbà tí ọ̀fẹ́ tẹ́. Mo bá wò lóòótọ́ ni mo bá rí Bọ́sẹ̀. Bọ́sẹ̀ rèé, Bọ́sẹ̀, èmi máa ṣe fún ọ ìní. Bọ́sẹ̀ bá ń fọ́n tá òun ẹlẹ́yẹ. Bọ́sẹ̀ èyí ṣẹlẹ́yẹ, ọmọ nǹkan kan pẹ́ ẹlẹ́yẹ. Bọ́sẹ̀ Abọ́sẹ̀dé lógùn State wáyé kan náà. Kí ni ń pa obì? Ẹjọ́ ẹlẹ́jọ́. Àwọn méjì ní dìde méjì, àwọn kan náà ń bẹ ń bẹ. Ṣùgbọ́n mo máa ń sọ sẹ́rísì àṣìṣe tọ́pọ̀lọpọ̀ máa ń ṣe tẹ́lómi máa fi kúkú òjijì. Oògùn ò sí mọ́. Gani ológun, mo fi Ọlọ́run bá búra, wàláì, mo fi ọba tó lẹ̀mí mi mo fi búra, Gani ológun. Sẹ́rí gbogbo tí wọ́n ṣe lánàá yẹn, sàkámàǹjẹ ni. Mo fi Ọlọ́run bá búra, ọba tó dáyé dọ̀run búra. Wọ́n pè mí láti ilé ní Mọ́tàlá láàárọ̀ yìí wípé ààrẹ, ẹ jẹ́ ká pa ẹran, ká ṣe bá a ṣe ń ṣe, báwọn bàbá wa ṣe ń ṣe ní àrárá. Àwọn èèyàn rò pé Gani ìjọ tó kọ́ ṣẹlẹ̀ tí mo ní wọ́n bá mi wọ̀n dọ̀bọ̀ rẹ́rìn. Gani, wàláì, ojú gbogbo ayé mo ṣe ń sọ, Gani olóògùn yọ kàn parẹ́ ẹ̀ dànù. Sẹ́mẹ̀ ẹ tó bá rí bí wọ́n ṣe ń ṣe, wọ́n rò pé bóyá nǹkan kan tó special kan ń bẹ lọ́wọ́ wọn. Àwọn eléyìí ò mọ tí wọ́n ń pè lóògùn. Sóògùn ni wọ́n ń gbé sórí social media. Sàkámà ń jẹ́ eléyùn káwa náà ó ṣe. Bọ́sẹ̀ tẹ̀ẹ̀dẹ̀ ń wò yín gan, ó ní tó nǹkan sọ lẹ́yìn nípa dìdìrìn Àdàmú o, ìdátápà. Ó ní tí máa ń sọ lórí dìdìrìn Àdàmú ìdátápà o ní bọ́sẹ̀ tó náà. Now ẹ tẹ̀ já gbẹ̀yìn tì, ẹ wo bọ́sẹ̀ tó ń ṣépè, ẹ wo bó ṣe rí gbọ̀ngbọ̀ngbọ̀n ìjàpá tó ní irú òun ọ̀dà bá àdénú rẹ̀, ìta rẹ̀ gan ọ̀dà àti dìdìrìn kejì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìjàpá ní tóun bá jẹ, tóun bá mu, tóun bá rán, tóun bá tó rí rántí ìràndí òun, inú òun àbàjẹ́. Ìjàpá àbálògùn àmọ́ wò ràndí rẹ̀. Ẹ̀yin láfọ̀ṣẹ́ tẹ́ lè ṣẹ́ fún yẹn títí yìí ó fi bàjẹ́. Ẹ̀ sì fi tó ayé ara yín ṣe. Ìwọ bọ́sẹ̀ dé, ìwọ náà mọ ọmọ ṣòro tó ń kojú náà àti dìdìrìn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Alẹ́ mi sọ èmi èso oògùn, àwa gangan lòògùn. Mo ti kọjá mọ̀kámọ̀ tipẹ́, mọ̀kámọ̀ oògùn ṣíṣe mo ti fi ilẹ̀ tipẹ́. Oògùn a máa ń rọmọ oògùn. Èmi lọ́mọ àrùn, èmi lọ́mọ òfò, èmi lọ́mọ kú tí ò sì lè ṣe láéláé. Ìgbà tí ò yé yín, olóògùn ká máa bọ́ta máa fọ́nu tẹ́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  sí ọ. Mo ti sọ fọ́gà yín gbà tí dìdìrín dàdà mọ́ ọ̀gbọ́n Yorùbá ìrókò ní bóun ṣe ń gbẹbọ lọ́sàn-án tó ń gbẹbọ lóru, tọmọdé ń wárí fóun, tágbà ń wárí fóun, wà ní kábíyèsí ẹja lọ sídìí ìrókò. Ìrókò ní tóun bá mọ̀ pé tí ó gbẹ̀yìn òun ni pé sọ́yà ni ó mú òun wálẹ̀, tí ó là òun paragẹ̀dẹ̀, tí wọ́n wàá là òun lẹ́yọ ẹyọ, tí wọ́n wàá fòun ṣèlẹ̀kùn, tí ọmọdé ọ̀wá máa tarí òun lọ, tarí òun bọ̀ pẹ́ lọ sílẹ̀kùn fàlejò. Ìrókò lòun ọ̀bá mọ̀ kó wọn mọ̀ gàjolú lọ. Mo wá rí bọ́sẹ̀, ìwọ náà wá tó ń pera rẹ lájẹ. Bọ́sẹ̀ yìí ṣàjẹ́ àjẹ́ ayé ká máa gbójú títí kọ́pọ̀ máa jẹ́ ọ̀run. Ìwọ mọ orúkọ àjẹ́ nígbà tí dídì ní ọ̀wà máa wí òpònú. Bọ́sẹ̀ ní pé àjẹ́ mẹ́ta ní ń bẹ, àjẹ́ funfun, àjẹ́ pupa, àjẹ́ dúdú. Ṣé torí eré tẹ́ máa ń wò, eré tí tẹ́ wò lu eré àní dìde àní mo ò lóògùn.
Ọdẹ mi wá sọ fún ọ pé mo júbà àwọn ìyá mi olójú mẹ́jọ lẹ́yìn, olójú mẹ́jọ níwájú. Wá sọ̀túnmọ̀ ẹ̀ fún mi. Àdàmú dìdìrín tápà kọ́ wá sọ ìtumọ̀ olójú mẹ́jọ lẹ́yìn, olójú mẹ́jọ níwájú. Mo sì tún júbà àwọn ìyá mi eléyín mẹ́jọ nsàlẹ̀, eléyín mẹ́jọ lókè. Ọmọ yìí pé àwọn kan bẹ amọ́nisẹ́ni, afàìmọ́nisẹ́ni, aṣenibánidárò, wá sọ̀túnmọ̀ wọn fún mi. Amọ́nisẹ́ni, afàìmọ́nisẹ́ni, aṣenibánidárò. Amọ́nisẹ́ni, babaláwo ní ń jẹ́ bẹ́ẹ̀, pásítọ̀ ní ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ gbọ́ fọ́tò rẹ̀ dà á sóò náà ní ó sì ti jẹ́ tán. Ọmọ ṣé lágbájá ni ọmọ. Àfàìmọ́nisẹ́ni, àáfàá ní ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló ìmọ̀rúkọ ìyá rẹ̀, ìmọ̀rúkọ bàbá rẹ̀, kí lórúkọ rẹ̀, sókọ rẹ̀ ni ọ̀tọ̀ fìyókù lẹ̀ fún wa, wọ́n dẹ àwáwù mọ́. Sọwárí aṣenibánidárò, àwọn ìyá mi ọ̀pàkí ọ̀làkí alágogo dẹni, àwọn náà wọ́n yà wèrè o. Wọ́n wàá tún dé tá ọmọ dáadáa ìyá ọ̀tá láàṣẹ báyìí, ń wá tún retí ẹni tí ó sọ̀rọ̀ kí tí ó tó bá gbé àwọn olórí burúkú kan ní ó ṣe é ó gbé tiẹ̀. Dìdìrìn ní àti àdàmú tẹ̀yìn tẹ́tọ́nà yín dìdìrìn, ṣùgbọ́n tí àdàmú tàdàmú ń tiẹ̀ ìgbésẹ̀ tí ń lọ. Àní mo sọ fádàmú pé Ọlọ́run kó ìlú láwọn kan lọ́wọ́, àwa súnmọ́ àwọn tó ní ìlú, a sì súnmọ́ àwọn tó láyé. Lórí pásítọ̀tì Àdàmú ní Germany, kò lè wọ Amẹ́ríkà mọ́. Ẹ̀rù ẹnìkan péré nísìnyí bá tí ò fi lè wọ Canada, kò lè wọ Amẹ́ríkà mọ́. Ó ní 5 years visa lórí passport Germany, òun ló ń lò láti máa wọ Europe. Lórí ti London, wọ́n ẹ̀sẹ̀ fún ní 10 years, ó ní 10 years lórí ẹ̀. Ṣé ẹ gbàgbé pé ìyàwó rẹ̀ tó ń lùlùlùlù, ìyàwó lọ, ó kó tí ó di gbàdáwo tẹ́ ẹ mọ́mọ́ ọ̀dọ̀ ní ìyàwó kó travel. Wàhálà yẹn ìlọ bá Àdàmú tó fi lọ fẹ́yàwó tó fẹ́ tí fi wá ń sòsì bí ẹran aṣẹ́wó. Ọ̀rọ̀ tá la bá pòṣe sí bí ọba sọ lósì tó ń sòsì bí iṣẹ́, àwọn tó yẹ kó sọ fún kó yé sòsì bí iṣẹ́, wọn ò tún sọ fún wọn, fi sílẹ̀ yín sòsì bí ẹran aṣẹ́wó. Ìgbésẹ̀ tí wàá ń lọ, ẹ mọ̀ pé mo ní global award kan lọ́wọ́, International Charter Learning Society, tí headquarter wọn wà ní United States of America, wọ́n wà ní Asia, wọ́n wà ní Europe, wọ́n wà láfíríkà wá ń bì, tí mo sì jẹ́ kan nínú àwọn ọmọ ẹgbẹ́ wọn. Àdàmú ti ṣe mistake, petition wà á lọ, mo ti post ẹ̀ lánàá gẹ́gẹ́ bí ìlànà United Nations, European Union, African Union, Germany Embassy and United Kingdom Embassy, UK Embassy. Gbogbo àwọn fídíò àti ìgbésẹ̀ àti ìwà Àdàmú, gbogbo ẹ̀ pátápátá ni. Ṣe nígbà tí ọba ọkọ lè travel mọ́ tó jókòó ṣebí tíjọ́ máa dá kelúkelú kelú ìní bí ṣe ń lọ káàkiri. Nígbà tí ọba ọkọ lè travel mọ́, yọ mọ̀ pé ajura wa lọ tìjàkadì kọ́. Láàrin èmi àti ẹ Àdàmú, ìjà ẹsẹ̀ bẹ̀rẹ̀. Yàgbẹ́ kò tí ì sí ti Nàìjíríà ń bẹ o, DSS ẹ̀fílẹ̀ ọkọ máa lọ́ra lọ́wọ́ pẹ̀lú àwọn dìdìrín tẹ́jọ́ ń dán dìdìrín wò. DSS ń bọ̀ wá báyìí, ẹ jẹ́ wọn máa lọ́ra lọ́wọ́. Ẹ wo àná, Aládé Sàwẹ́ ṣe ọjọ́ òbí ní ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá. Ẹ wo àwọn ọba tó lọ, kábíyèsí wọ̀ ní ìrìsà ń bẹ̀ ń bẹ̀. OPC coordinator OPC Gani Adams ni bàbá yìí tẹ́lẹ̀ o. Bàbá yìí ṣe 60 years, wọ́n ju Gani lọ́pọ̀ lóòótọ́ nìyẹn a máa gbà fọmọdé. Síbẹ̀ náà kọ́, kí ló fi san fún bàbá yìí? Gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì ló nífẹ̀ẹ́ bàbá yìí. Gbogbo wọn wà ń bi ọjọ́ bíi bàbá yìí lánàá, gbogbo wọn ló wà ń bẹ̀. Nígbà tó fẹ́ lọ ṣe ọdún tó fẹ́ lọ ṣe ní Ilé Ifẹ̀, torí Aládésáwẹ̀ ẹni kábíyèsí wọ̀ ní ìrìsà ò ṣe jáde sí i, tí ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí tẹ́lẹ̀ pé ah, kí ló ṣe? The same thing Ẹ wo gba àwọn OPC ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo wọn tẹ̀lé Olúmọ àti Aládésáwẹ̀ lọ. Ìwà ṣe pàtàkì, ìwà ṣe pàtàkì. Ìwà rẹ̀ kọ́ ni kéèyàn ọmọ dọmọ nù. Ìwà rẹ̀ ẹ dákọ̀ gbogbo àwọn OPC, gbogbo Bọ́sẹ̀, wọn náà mọ Gani náà, wọn náà mọ Gani. Sẹ́ni gbogbo ohun tí Bọ́sẹ̀ ń ṣe lánàá, erémọdé ni. Bọ́sẹ̀, Bọ́sẹ̀, Bọ́sẹ̀ wo làjẹ́? Bọ́sẹ̀ kí ni Bọ́sẹ̀ wo ní ń jẹ́? Bọ́sẹ̀ tó ṣe pé tó bá jẹ májèlé kò lè pọ̀. Bọ́sẹ̀ tí ọ̀la jẹ pọ̀, tó bá jẹ májèlé kò lè pọ̀. Wọn náà mọ Gani. Gbogbo àwọn OPC tó ti bá yín ṣe tó ti kú, kí ni Gani ṣe fẹ́ bí wọn? Kí ni Gani ṣe fúnra wọn? Kí sì pé mo fi ń bà á jẹ́. Tẹ́ bá ń pèèyàn lábẹ́ fúnra ara, ó yẹ kó náà pa fún ẹ mọ́. Ẹ wá gbé ọwọ́, ẹ gbé ọwọ́ jáde, ẹ wá fẹ́ aṣọ pupa, ẹ wá mú kùkù àgbàdo, kùkù àgbàdo, ẹ wá fẹ́ aṣọ pupa sí i, ẹ wá fi sáàrin rẹ̀, ẹ ṣépè fún bàbá yín. Bàbá yín rèé o, àwòdì jẹun ìpèsànra, abẹ́gbòyè rèé o. Èmi ẹ ṣe asokúngboyè, abẹ́gbòyè rèé. Sáré tó dùn mí ní wàláì kò bá má ti dùn mí agbẹ́kẹ̀yẹ ṣe bọ́sẹ̀. Sáré àwọn bíbí rò pé bí àmì ò mọ gbogbo tí ń lọ láti bí ọdún 4, ọdún 5, ṣé torí pé mo ti wà silent? Ah, mo jẹ́ ààrẹ òpìtàn, mo jẹ́ olùwádìí. Tá a bá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ìwádìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì la máa ń gbọ́, àmọ́ tí àǹfààní lílò rẹ̀ ò ti ní ìṣẹ̀lẹ̀ tá a kàn ra fi sẹ́gbẹ̀ẹ́. Ẹbí Àdàmú léèrè sẹ́ni ire, ṣé ọkọ rẹ̀, aṣíwájú rẹ̀, bàbá rẹ̀ ni ìyàwó ń kó ọmọ, gbogbo ọmọ tó fi mọ́ ọmọ ọ̀dọ̀, gbogbo bí ṣe máa ń lu èyùn, bí ṣe máa ń ṣe àṣẹ ìyún ya fọ́tò ń kó pamọ́ ni ló kó lọ sí ẹ́mbáṣì. Ẹ wò ó, wèrè tó ní lọ́kọ ní dùgbòlugi ni wọ́n fẹ́ pọ̀, kò sì ṣẹ̀ máa pààyàn o ní wọ́n ṣe fún un tẹ́ mọ́ ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ èyí kọ́kọ́ ṣẹlẹ̀ rí, èèyàn méje ni ló kó lọ lẹ́ẹ̀kan náà tẹ́ mọ́ ọmọ ọ̀dọ̀ gbà ẹ ọmọ ọ̀dọ̀ lélẹ̀ bó ló ṣe kí n bá fi ilé Àdàmú ọ̀pá ṣe rí nǹkan ẹni kàdàmọ́ wá sọ pé irọ́ ni. Èmi ní Peter Obi ni Àdàmú ṣiṣẹ́ fún. Àdàmú sì bẹ̀rẹ̀ sí ní ṣépè, àní ọwọ́ á ṣépè lórí rẹ̀ wípé bí dáhùn ọ̀bá tán lẹ́nu, ìbéèrè ò lè dìjà. Wá fi àwọn alálẹ̀ ṣépè ìyí tẹ́ ẹ fi wà nídìí ògùn tẹ́lẹ̀ ń ṣépè o. Èpè tẹ́ ẹ sẹ́ni pé ìwọ bọ́sẹ̀, èpè tó yẹ kó o sẹ́ni wípé rárá o, rárá o, Tinubu lẹ ṣiṣẹ́ fún o. Wèrè Àdàmú Tápà kò ní ká ṣiṣẹ́ fún Peter Obi o. Ẹ wá ṣépè rẹ̀. Ogun ní sí ní mú, èpè kì í sí ní pa. Ogun ní sí ní mú, èpè kì í sí ní pa. Gbogbo mọ̀kámú èpè ṣiṣẹ́ yìí, àwa ti kọjá bẹ̀. Nígbà wọn ó tiẹ̀ wá gbédé mọ́ jalè káàkiri, kọ́ mọ́ gbé ₦5, wọ́n ṣàwá kó ìjà. Èmi ògúdá méje, ògúdá méje, ó dùn fáàmì nu ògúdá méje. Apẹ̀rẹ̀ kan ń bẹ, béèyàn bá lóògùn táwọn bàbá wa máa ń lò, tá a bá ti dé, gbogbo oògùn tó ní ìní òkú wa, kò sí kankan tó lè kó lọ́dọ̀ yẹ lóògùn. Àníkà ní òlóògùn sẹ́. Nígbà wo èèyàn pè mí, mo lọ́mọ mọ́ta là ní mí, ṣó rò pé eré ni mò ń ṣe? Nígbà wo èèyàn pè mí gbà wọ́n ní Gani olóògùn, gbogbo tó kójọ fẹ́ẹ̀kì ni. Mo ní kọ̀tán ẹni tí ó sì parẹ́ ẹ̀dá nínú kọ́ mọ́ wàá jẹ́ pé ibi tẹ́ ti ní sùúrù àbá ọmọ tẹ́ ń pè ní mọ́ta là ni kí wọ́n wá satira sí ọ, ọkàn kú dànù. Nígbà ó ṣòro fún wèrè yìí o, ọ̀dọ̀ bàbá mi Alimubaraka sílé Mustapha lérò wọn gbé lọ o ní wèrè Àdàmú Tápà yìí o. Asílẹ̀ ìloro ilẹ̀ rẹ àwọn àfáànù, àwọn eléyìí gbọ́ Yorùbá débi tí ẹ̀ ń gbọ́ Yorùbá dé. Nígbà wèrè Àdàmú Tápà tí wọ́n mú lọ́jọ́ sí ti ń bẹ lẹ́gbẹ́ ẹ̀wọ̀n, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọn ò lè mọ̀ fún lówó. Ìgbà míì 5 million, ìgbà míì 2.5 million, bí wọ́n ṣe ń fún lóṣooṣù. Ẹ̀wù gbà yẹn lọ́hùn inú Tinubu lọ́wọ́ à ń fi bí san báyìí, ìní Àdàmú Tápà ń fi bí san fún.
Tinubu ń bínú. Kí ni Tinubu fẹ́ bínú lára rẹ̀? Ó jẹ́ nǹkan kan, ó tó bàtà ẹsẹ̀ Tinubu. Nígbà tí aṣíwájú ètí ìdí ààrẹ Nàìjíríà ó tó, gbogbo èèyàn ló mọ̀ pé Tinubu of Africa ni. Ọlọ́run wá kẹ́ wa, ibi táwólọ́wọ́ ò lè dé, ibi tábíọ́lá ò lè dé, Tinubu débẹ̀, ó jù bẹ̀ lọ. Nínú owó ni wọ́n fi bá wèrè ìnà kíkọ́lé rẹ̀ tí ń bẹ ní Arigidi o, nílùú rẹ̀, ilé kan tó ní bẹ̀ náà nù o. Nínú owó náà wọ́n ti owó Tinubu ilé ìgbé yọ kọ̀kọ́ kọ́lé láyé rẹ̀, iná fi bá kọ́lé òun pé kọ́ lọ kọ́lé sílùú wọn. Owó Tinubu wọ́n fi kọ́lé fún wọn nígbà tí ń bẹ lẹ́wọ̀n. Owó tí Tinubu ń fún aláìmoore. Ẹ̀rí pé mo ní mi ò fẹ́ kọ́wọ́ personality rẹ̀, yóò ti máa yí àdàmú tí má bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní wàá tú pẹrẹpẹrẹ. Èmi ìtàn ogun ní mọ́mẹ́jọ́rò wàá káwọn èèyàn jáde, wọ́n ti ń kó ogun wọn jáde, wọ́n á máa ṣépè, wọ́n ń ṣépè, wọ́n ń gbàfọ̀ṣẹ. Ẹ̀yìn láfọ̀ṣẹ lépè lẹ́ẹ̀ lọ́ọ́ fi ṣépè fáwọn Fúlàní. Èmi kọ́ ni ẹ alẹ́ ẹ má ràn kúkú ìdí mọ́ mi. Ọ̀nà Èkìtì ò jìnnà, ẹ lọ sékìtì ibi tẹ́ ti pa àwọn ọba. Gani ò gbé àfọ̀ṣẹ jáde kó fi ṣépè fún Fúlàní, Yorùbá yìí náà ni ó ṣépè fún Sunday Igboho. Ẹgbẹ́bọ ẹgbẹ́pè jáde. Yèyé Dára, Awíkókó, ààrẹ Alimaruf, ọwọ́ aka ààrẹ Laji Abbas. Àà, ọmọdé ń gégi nígboro, obìnrin ń gégi nígboro. Wọ́n ní ọ̀tá ló lóun àgémọ ni àwọn ọ̀tá àgé wọn náà ti parí ẹ̀. Ilé ló fi dẹ́kun, ilé ló ti dẹ́kun, ló fi dẹ́kun. Kí ló dé? Ṣé káwá bẹ̀rù rẹ ni ká mọ̀ lè mímọ́ lẹ̀ Yorùbá? Gani o, Gani o, àwọn wo, àwọn wo, àwọn illiterate ẹgbẹ́ ọmọ ẹrú ni ọ, ọmọ ẹrú lọ́ọ́ béèrè tán. Àní ọwọ́ àdàkọ̀ tán rán bàbá rẹ márùn mẹ́ta péré ló lè dákọ̀. Wọ́n á dákọ̀ tán rán bàbá rẹ márùn. Ìdínú tó fi ń hùwà bí ẹrú. Kò sólórí ire ọmọ Yorùbá kan tí ọmọ dánwèrè tó ń dánwò wò. Look at that. Gbogbo tá à ń sọ ni tí ń balẹ̀ Yorùbá jẹ́ nìyẹn. Ẹ wò gbà tí Adéyínká Grandson ti ń pariwo, mo sì ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí pé ààrẹ, ẹ tó bá wa pariwo ọ̀rọ̀ Adéyínká Grandson. Mo mọ tí ń lọ lábẹ́nú, mo sì láwọn tí mò ń pè, wọ́n sì ní ká ṣe sùúrù pé jíjáde rẹ̀ ò ní pẹ́. Ẹni ẹgbẹ́ àwọn tó ṣe pé wọ́n súnmọ́ ọ̀rọ̀, wọ́n mọ ibi tọ́rọ̀ ń lọ. Ìdí inú tẹ bá rántí, mo pariwo náà, ọgbà tásíwájú ti débẹ̀ náà, mo ti pariwo ẹ̀ ńgbà yẹn. Adéyínká Grandson ń pariwo pé àwọn tí máa ń dalẹ̀ Yorùbá rẹ́rìí pé wọ́n yéé ṣe ojúlówó ọmọ Yorùbá. Lóòótọ́ ni. Ọ̀dà sẹ́mi ni màá wá sọ pé mo gbé àfọ̀ṣẹ jáde, mo wá ń ṣépè fún ọmọ Yorùbá? Èmi ni màá ní mo gbé àfọ̀ṣẹ jáde? Àwọn tó súnmọ́ mímọ̀ mi, téèyàn bá ṣẹ̀ mí, tí n bá ti bínú, èmi kò ní bínú, èmi kò ní sùúrù ni, ó ti tán náà nìyẹn. Wọ́n gbé Ọlọ́run ò jẹ mí yà, kí mo fẹ́ jẹ́ èèyàn yà fún? Èmi tí mo kọ́ àwọn èèyàn lọ́tọ̀ ọlọ́pàá tí wọ́n sì jẹ̀bi. Ìbínú bí mi dé láti ẹnu ọ̀nà, gbogbo ọlọ́pàá tí bá pàdé báyìí, 1,000 1,000 ni mò ń fún wọn. Èmi náà tí mo tọ́ tí wọ́n mọ́lé, ọkọ àtìyàwó, èmi náà mo tún gba béèlì wọn. Báwo báyìí pé inú ló máa wò pé Ọlọ́run ò fẹ́, Ọlọ́run ò jẹ mí yà, kí lèmi náà fẹ́ jẹ́ èèyàn yà fún? Èmi táwọn ẹ̀ máa ń rà, ó yẹ kó lọ kóòtù, lè mí kí n lọ kóòtù. It's like wasting of time. Ṣé pẹ̀lú tá a gbé lọ́wọ́ ẹ̀ kẹwàá wọn ni à ń lọ kóòtù? Tó o bá bú mi lórí social media, lórí social media ní ìtìbú ọ. Tó o bá bú mi nínú ìwé ìròyìn, à bẹ́mi náà bá lówó lọ́wọ́ tí ń fi lọ pépà, mo láwọn ọ̀rẹ́ lọ́wọ́ o, mo láwọn olólùfẹ́ lọ́wọ́ o. Èmi náà fẹ́ lọ inú pépà, ẹjẹ́ mi náà bú inú pépà. Ó dà pé inú pépà la tún ti ń búra wa báyìí. Ọ̀tán bó sì ṣépè fún mi, àkàṣù èpè. Tẹ bá ń gbọ́ gbàmú gbàmú, tẹ bá ń gbọ́ jìgìjìgì, àkàṣù èpè lẹ́ ń gbọ́. Kí ló dé? Ẹgbà fọ̀sẹ̀ jáde, ẹgbẹ́ oògùn jáde. Ẹ̀ bá nírú oògùn yìí, ẹ̀ bá mọ̀ fi lọ pa wọn. Ṣèbógùn State ni wọ́n ti dúnyàn bí ẹ ń dú ẹran. Àwọn alábọ̀dé náà ní náà wọ́n gba ₦10 million. Gbogbo tí mò ń sọ yìí kéè pọ́sẹ̀ kan o. Chelsea dúnyàn bí ẹ ń dú ẹran. Àwọn wèrè náà kì í sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀dá wọn ló pé kí wọ́n ṣe, kí wọ́n ṣe sí. Ọ̀dàdá mi, wọ́n fún mi ní 6 months. Gbogbo wọ́n lọ sí local government. Mo jáṣẹ́ wèrè ní ìlú. Olè, olè, ọ̀lẹ, olè, olè, ọ̀lẹ.
Mo jásẹ̀ wèrè ní dùn ó lè ọ̀lẹ, yóò gba security gbogbo South West, yóò gbà ó lè wèrè nàkí. Mo jásẹ̀ rẹ̀ ní tí ń dùn nù. Á dá state police ilẹ̀, á sì dá forest guard ilẹ̀ tí ó jẹ́ tààràtààrà. A gbọ́dọ̀ mọ develop. Ẹ̀ ń bá fẹ́ gbaṣẹ́, kó lọ bá state, kó lọ sí state, kó lọ gbaṣẹ́. Ń bá fẹ́ gbaṣẹ́. Mo wà lórí program bẹ́ẹ̀ ṣe ń pè mí, mò ń gbọ́. Mo wà lórí program bàbá mi láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo wà lórí program. Kí ló dé? Àwa èmi lẹ̀ ń ṣépè fún ìpè lákàmọ́ pàgbọ̀n yìí. Ẹ̀yẹ nígbà ìpè tí ẹ̀ dídìrín. Olóyè ni mí, ààrẹ òpìtàn ni mí, oníbodè ilẹ̀ Yorùbá ni mí. Dá mi lóye, ìpè wo ló fẹ́ mú mi lórí kíni? Ṣé lórí ọmọ ẹrú Àdàmú ìdátápà tí èsàrà wa ẹ̀fì ilẹ̀ ìyí tí ń gún gàlégàlé, ìyí tá a fi jùlọ àwọ̀ òfin hàn. United Nations, European Union, African Union, ECOWAS and Germany Embassy and United Kingdom Embassy. Ìwé lọ, ìwé màmá lọ o. Àdàmú, nígbà tó Àdàmú ọ̀bá níbi jáde, yóò wá sọ gbogbo tírẹ́tì rẹ̀ àti gbogbo táwọn ọmọ rẹ̀ kó. Èmi kú ní ẹni tó wọ́n tún sẹ́rí gbogbo nǹkan láyé yìí. Wọ́n fa Amẹ́ríkà bẹ̀ mí, mo ní wọ́n fi lọ́dọ̀ bẹ̀ mí, mo ní rárá. Ọ̀rẹ́ mi kan tó bá mi sọ̀rọ̀, ààrẹ rẹ tiẹ̀ wá kí ó tiẹ̀ sọ̀sù 3 kẹ́yìn náà tiẹ̀ fi lè proud pé. Mo ní kí ni mo fi proud pé mo lọ Amẹ́ríkà bí mo lọ lọ́dọ̀ lífi mo proud? Sẹ́yìn òun ni pé mo ti rí ticket àlìjánnà. Ilé wa jó lọ́dún kan, káà wá jó, káà fà wá lókè adó ní Mọ́tàlá. Bàbá wa Mọ́tàlá kẹta ní ń bẹ lórí àlééfà ńgbà náà. Ọba Àbáàsì Alẹ́sìnlọ́yẹ́ tó jẹ ní 1930 ní ń bẹ ní Olúbàdàn. Wọ́n wá ní wọ́n lọ kó aṣọ fún bàbá, àwọn aṣọ àlárì sanyín, aṣọ ńláńlá ńláńlá. Wọ́n wá lọ kó fún bàbá. Wọ́n pàdé ní Jímọ̀ kínní, bàbá ọ̀wọ́. Jímọ̀ kejì, bàbá ọ̀wọ́. Nígbòdì Jímọ̀ kẹta, bàbá, àwọn aṣọ tá a kó fún yín ẹ̀ wọ́ ni. Alukurani tí bàbá wa Mọ́líkì, bàbá tó bí bàbá wa tọ́ èrù, tí wọ́n fi ọwọ́ ara wọn hàn, ọ ń bẹ. Èèyàn ó rí i pé iná mú etí rẹ̀ kò dé bí oníkíkọ. Ọ ń bẹ dò nígbà lẹ́jọ́ ńgbà náà tí iná mú létí yípo, ó sì ń bẹ ọlọ́wọ́ ni o. Ká tó wá sọ tẹ̀síìrì ńlá tí bàbá wa tọ́ èrù pàpà wá hun fúnra wọn, sáwí tẹ̀síìrì sáwí ńlá tó ṣe pé ọwọ́ èèyàn mẹ́ta, bàbá wa tọ́ èrù, bàbá wa Búnámínú Mọ́tàlá àti bàbá wa Aminu Láì Mọ́tàlá. Aminu àgbà ni o, kìí ṣe bàbá wa Aminu tó lóko àfà, torí bàbá wa Aminu àgbà ni wọ́n èé ṣe pé bàbá wa Aminu Badmus ní orúkọ tẹ́ fún mọ́pẹ́ wọn ní olóko àfà. Bàbá wọn wá pàdé bàbá wa ní Jímọ̀ ẹlẹ́ẹ̀kẹta bá ní àgbà aṣọ tá a kó fún yàn. Bàbá ní ṣé mo ti rí ticket àlìjẹ́nà ní tí fi mọ́ wọrú aṣọ bẹ́ẹ̀? Àáfà ìwọ aṣọ kọ́ mọ́ wá gapá lórí kíni ìmú ayé bíntín làwọn bàbá wa máa yé. Ìkan sì ṣẹlẹ̀ lára àwọn bàbá wa, wọn àti ọkọ wọn, ọmọ wọn wá fẹ́ mọ́ lọ́dọ̀ wa, wọ́n wá jọ máa jà. Lára àwọn bàbá wa ńlẹ̀ Ìbàdàn náà ni àwọn ẹni Ọlọ́run. Ọkọ wa wá, ọmọ yín ọmọ náà ni, ọmọ yín tẹ̀ ń wòye, ọmọ náà ni, ọmọ náà ni. Bó ní sọ̀rọ̀ gbọ́ wájọ́ kan, bó ṣe wá dé, bàbá wa ń fọwọ́ wọ́n wá mú ṣé pé nìkan ni wọ́n wá fi ń ra itan, wọ́n fi ń ra itan, wọ́n fi ń ra itan, wọ́n fi ń ra itan. Bí ṣe ń sọ̀rọ̀ nígbà wọn wá fún ní gbà lọ ra ẹ, lọ bá ń ra ẹran kó o sè é, kó o gbé wá fún mi nírọ̀lẹ́. Lọ́ bá lọ ọjà lóòótọ́, lọ́ bá lọ rẹran. Ní bá ń ṣe ẹran, ẹran ọ̀bá jiná, ẹ̀jẹ̀ sì tún wà lára ẹran, ń ṣe ẹran, ẹ̀jẹ̀ ń wà lára ẹran. Nígbà tí ó dìrọ̀lẹ́ tó dé ló gbédé, ah, bàbá, ẹran tẹ́ ní lọ ṣe kò jiná. Mo fi owó ra itan mi, kò jiná, o sì wá lọ́mọ mi ọmọ náà ni. Mo fi owó ra itan mi, mo fún ọ pé kó lọ fi ra ẹran, ó sì fi ra ẹran, ó ṣeéṣe kò jiná. Ìyẹn tó wá jáde lára mi ìní ọ̀wá jọmọ náà, aṣọ lé mi gan àlìjánà. Àwọn ẹni Ọlọ́run nù, ibi tí wọ́n ti bí àwa nù.
Ṣùgbọ́n mo sọ pé ẹ mọ̀ pé àlejò ní Àdàmú Tápà, òun bọ́ ọmọ mọ́ta làáfà. Àdàmú, mo fún ọ ní 7 days kó o fi render apology kí n tó bẹ̀rẹ̀ gbogbo tí mo fẹ́ bọ̀ fà. Àkọ́kọ́, ń bọ̀ lo ọ̀nà pé mo jù ọ́ lọ. United Nations, European Union, Germany Embassy, UK Embassy, gbogbo tó ṣe bá kọ́kọ́ hàn wọ́n. Lẹ́yìn èyún, èyí wàá jẹ́wọ́ ọmọ mọ́ta. Wọ́n pè mí láàárọ̀ yìí náà pé ká pa ẹran, ká ṣe bá àwọn bàbá ṣe. Mo ní ẹni Ọlọ́run kì í ba nǹkan jẹ́, ẹni Ọlọ́run kì í ba nǹkan jẹ́. Mo máa ń ròyìn yẹn. Àdàmú ológun, I'm telling you, apẹ̀rẹ̀ ń bẹ tí wọ́n bá dé, gbogbo tó ní ní ó kó wá. Mo rìn, mo ríran lẹ̀ Yorùbá, ìwọ wọn ò lè mú ó lójú ibi tí wọ́n lè mú ọ wọ̀. Ogun wo ló ní? Ogun wo lọjà? Ẹ̀dá akọ kádàmọ́ wá sọ ogun tọ́jà tó ń gangan fúnra ẹ̀ fèsì ogun báyìí. Gbọ́n tì yẹn bọ́sẹ̀, àìmọṣẹ́ kọ̀ ní ń pa orógùn. Ìtẹ́ ẹsẹ̀ ń gbà táwọn yèyé dára kankan ó yàtọ̀. Ẹ̀ńtẹ́ ń bá fà àwa gangan lóògùn tíra àwa làwa ní. Béèrè náà sì bá bẹ́kúta lọ wà. Àfẹ́ tó bá jẹ́ àlejò ńlẹ̀ Yorùbá yìí ní òní mọ ibi tẹ́ ń pè ní mọ̀tàlá. Sọ wá dáa kó ọ̀fọ̀jọ́ ọlọ́jọ́ lọ. Sódà lórí kíni? Ìwọ ẹ̀mọ́ tó dùn mí jù, bọ́sẹ̀ yìí gan ó ń gan ọ̀sọ̀rọ̀ wèrè náà kí Àdàmú ní dáadáa ọmọ o. Ṣùgbọ́n torí eye service ìsì máa kó báyẹn máa pààyàn. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan, ẹ tó lọ kọ́ lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń gbèjà Àdàmú lónìí, nígbà tí ó bá fi fẹ́ di December, ẹ tún rí àwọn tí ó tún ti ya kúrò lẹ́yìn rẹ̀, tó fi lè múru bàbá Aládé Sawẹ̀ kúrò lẹ́yìn Àdàmú. Ta ló kù tí ò ní kúrò lẹ́yìn Àdàmú tó fi lè múru àwọn bàbá yẹn kúrò lẹ́yìn rẹ̀? Ta ló tún kù tí ò ní kúrò? Wọ́n ń sọ̀rọ̀ Rótìmí Olúmọ. Ta ló gbé ọmọ Iskilu Wákìlù sẹ́gbẹ̀ẹ́ tí gbogbo wa rí nínú mọ́tò? Fídíò rẹ̀ ń bẹ. Rótìmí Olúmọ ni, kì í ṣe pé ó jókòó ń bàdàn, ó lọ nàá. Ó ń dẹni coordinator ńgbà náà. Èèyàn méjì ni ó gba orí ní tí nǹkan tásìsì orí bá ṣẹlẹ̀. Coordinator tó jẹ́ pé òun ló ń handle Ọ̀yọ́ State yóò gba orí. Bẹ́ẹ̀ náà sì ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà ìgbà yẹn, Gani Adams, yóò gba orí. Ẹ lọ wètò tí mo ṣe ń gbà náà. Ṣé máa ń fẹ́ kí àwọn èèyàn ó gbé rí ọ̀dà OPC? Ẹni tó jẹ́ lórí OPC tí ń bẹ nílẹ̀ Ìbàràpá, ta ló mọ̀? Gani ò ní fẹ́ kí wọ́n gbé rí. Kò ní gbogbo àwọn local government kò ní jẹ́ wọn ò lè dá nǹkan kan ṣe. Ọba agbègbè wọn lásán, wọn ò lè communicate, wọn ò lè dá nǹkan kan ṣe pé kí gómìnà ó pè wọ́n. Gani ò lóò ní kí wọ́n bá sọ̀rọ̀, kí wọ́n má bá wọn sọ̀rọ̀ direct. Iná ló fi sọ pé ẹ má lọ máa OPC ní local government o. Ṣé wọ́n nìkan ló OPC? Ọmọ iye fashion OPC tó wà tí bàbá wa Fáṣẹ̀hùn ò sí, tó pé wọ́n nìkan ni wọ́n wá bá. Ẹ ó ní àwọn akíní security council, àwọn bíi 13, ẹgbẹ́ 13 ní bẹ́ńbẹ́, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn kinní kan. So ó rò pé ọgbọ́n lójú ara rẹ̀, àwọn bàbá ó rò pé àwọn bàbá wa gọ̀. So ọwọ́ ẹ̀ ń ṣe kó bá lè kó gbogbo wọn bá bẹ́gbẹ́ gbogbo ní bá fẹ́ ṣe àìmí náà tún ní leader àwọn. Ìwọ wo leader àwọn? Leader àwọn ó lè jẹ́ leader fáwọn dìdìrín òpònú, kì í ṣe àwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n ń lẹ̀ Ìbàdàn. Kí ló dé? Ìṣòro tí méjì ni ìṣòro tán nítorí wá parí ẹ̀. Bí Sunday Igboho sátidé, inú ẹ̀ ti bàjẹ́, system rẹ̀ ti dàrú. Tani ìkáyé ti dé, wàhálà ti bá Sunday Igboho nìṣòro rẹ̀. Torí àwa tí a sí níbẹ̀ kọ́mọ́dé wípé ààrẹ Lájí Abbas ń parọ́ mọ́ Àdàmú Tápà ni. Ẹ jẹ́ ká lọ, mo fẹ́, mò ń bọ̀, mo fẹ́ fi kinní yẹn hàn wá, mo fẹ́ fi hàn wá, mo fẹ́ fi hàn wá, fẹ́ fi hàn wá. Mo rò pé bóyá rọ̀lẹ́ àná ni wọ́n ṣe. Àwa dẹ̀ ti ṣètò. Àwa tẹ́ ní ayé ò ní gbóhùn wa. Ètò mi tí mo mọ̀ sí lánàá, òun náà tó lé ní 1,000 àwọn tó join wa live. Bẹ́ẹ̀ ṣe ń ṣépè, ìrẹ́ ọba lùfọ̀n ní, ìrẹ́ ọba lùfọ̀n ní ń jẹ́ fún mi. Gani, Òòṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá. Ọmọ èmèmí ọmọ onílé iná atúwọn ká mọ̀ ṣe é ṣàjọ. Gani Adams, ń ran àrá sí ọ, ń gbọ́sẹ̀ rẹ wò. Gani, ń ran àrá sí ọ, ń gbọ́sẹ̀ rẹ wò. Gani, ń ran àrá sí ọ, ń gbọ́sẹ̀ rẹ wò. Mo ń bọ̀, mo fẹ́ ká gbọ́ kíní wọn àná tí wọ́n ṣe. Lórí péèjì, kí lorúkọ ẹ̀, Lawal Owólabí Sàràfà Akínyọ̀ọ́lá yẹn náà ni. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ ẹni.
Ìbà wọn tó nílé ayé o, ìbà ẹni tó tẹ̀lú ìdó ẹ, nítorí pé kí ni olórí burúkú ọmọ ilẹ̀ Yorùbá kan tó pe ẹ̀ ní Rájí Abbas Tó ń sọ ìtọ̀kítàn tí kì í ṣe ọmọ Ọ̀yọ́ State, tó jẹ́ pé wọ́n wá gbé ìyá ẹ̀, ìyá ìyá ẹ̀ ni wọ́n ní wọ́n wá gbé, wọ́n wá tọ́ ní ìlú Ọ̀yọ́ State, tó ń sorí kodò, tó ń sọ̀sọ́kúsọ.
Àfọ̀ṣẹ wọn gbé lọ́wọ́. Àkọ́kọ́ nígbòpòpò, kò sí tí ń jẹ́ ìlú Ọ̀yọ́ State, kò sí tí ń jẹ́ ìlú Ọ̀yọ́ State. Àmọ́ bẹ́ẹ̀ lómi náà léèrè, ọmọ ìlú wo ni ọ́? Ọmọ Ọ̀ṣun. Ìbéèrè ìpínlẹ̀ tí n bá ní ọmọ ìpínlẹ̀ wo ni ọ́ ní Ọ̀ṣun, ọmọ ìlú wo ni ọ́? Ọmọ Òṣogbo ni o, ọmọ Ìkìrun ni o, ọmọ Àdá ni o, ọmọ Ifẹ̀ ni o, ọmọ Ẹ̀sà Òkè ni o, ló sọ. Kò sí tí ń jẹ́ ìlú Ọ̀yọ́ State, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ń bẹ. Kò sí tí ń jẹ́ ìlú Ọ̀yọ́ State. Orí nǹkan olódo ẹ tó nídìí ogun sọ̀yè, bọ́sẹ̀ tó nídìí ogun sọ̀yè. Ìyá ìyá ẹ̀ wọ́n wá gbé wò ọmọ aníbi níran. Èmi lókè adó, èmi lọmọ òkè adó mọ̀tàlá ní ilé ìyá, èmi lọmọ baálẹ̀ lọ́jà àgbó, ọmọ ọba tó ni mí, ọmọ baálẹ̀ ni wọ́n ń kì mí. Òyìn ò tiẹ̀ sí bọ́sẹ̀ mi kí ni bọ́sẹ̀ tó pé gbogbo tí ń sọ bọ́sẹ̀ gan ọmọ tí lẹ́ẹ̀mọ́ rí ẹ̀ mọ́ rí ó lẹ nígbò ìyá ní dákọ̀ Rájí Rasaki bóyá bàbá wa lọ dákọ̀ ọmọ sí i.
Sọkúsọ nípa 15 Ààrẹ Ọ̀nà Kakanfò wa Gani.
Ṣẹ̀gbọ́n nǹkan, 15 Ààrẹ Ọ̀nà Kakanfò, òpònú òpònú bíi Gani Àdàmú. 15 kọ́, 14 l'Ààrẹ Ọ̀nà Kakanfò tá a ti jẹ àti correct yín. Ẹ̀ẹ́dùn kèé sojúlówó Kakanfò, ayédèrú Kakanfò ni. Nígbà wàhálà délẹ̀ Yorùbá sílẹ̀ Yorùbá òtòrò, Aláàfin Ọ̀yọ́ fi Tóyè jẹ Àkànní Alébíoṣù jẹ Kakanfò. Oníkòyí òun náà wá fi Ẹdun jẹ Kakanfò. Òun ló fa ìjà láàrin Olúkòyí àti Tóyèjẹ. Nígbà Tóyèjẹ sì tún kú tán, Aláàfin ò torí ẹ̀ fi Ẹdun jẹ ẹlòmíín, wọ́n tó fi jẹ Kakanfò. Ìbínú èèyàn ìní Ẹdun fi lọ lẹ̀dí àpò pọ̀ máwọn Fúlàní. Irú tí Gani náà ń ṣe ní ìsìn ní fi ló fi wá rẹ́yìn Tóyèjẹ. Àwọn Fúlàní náà wọ́n sì pa Ẹdun, wọ́n gé orí rẹ̀. Ọjọ́ 3 wọ́n fi gbé orí rẹ̀ káàkiri kí wọ́n tó gbé dé Ìlọrin. Mo ti sọ gbogbo ẹ, mo ti sọ. Ẹ lọ wo nínú lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá 1 to 15 episode yẹn, mo bá débi ogun Òṣogbo lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ẹ lọ wò 1 to 15, ó wà lórí YouTube, ó wà lórí Facebook page mi, lẹ́yìn ikú Ààrẹ Àfọ̀njá. Olódò gbogbo wọn, àwọn tí ń pa lálẹ́ ní tí wọn ò mọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀, àbí tẹ́ ìyá ọba sáà pa lálẹ́ sí ẹ̀ mọ̀ tí ń bẹ ńlẹ̀. Bọ́sẹ̀ bọ́sẹ̀, ìwọ ọba lóògùn ìláyé rẹ̀ arí báyìí.
Adams, ohun tí òrí ló ń sọ. Ó kọ́kọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ wọn Fúlàní láti rí pé nǹkan tí Ìgbòho kan tó ṣe. Meanwhile.
Fẹ́ gbọ̀ngàn ṣe ti rí pé tí ń bí wọn nínú Ìgbòho kan, Ìgbòho kò ní kan ìgboro ọ̀kan ṣoṣo àràbà tí ń migbó kìjikìji, ẹkùn ìjayà, ọkọ Gani Àdàmú. Tí ìbá ṣe ń pé kinní ni ìbákan ní tá a bá ti já láàfin tán, bàbá ẹ gboyè lórí dìdìrín ẹ fún Sunday Ìgbòho pọ̀ ju oyè olórí ẹ̀ṣọ́ lọ, ó pọ̀ ju oyè olórí ẹ̀ṣọ́ lọ. Áàfù Sunday Ìgbòho ní honorary Basọ̀run tó ju ti Àdàmú lọ, honorary ni o, torí ìlú Ọ̀yọ́ là ń jẹ Basọ̀run sí ní Ọ̀yọ́ Mèsì. Ẹni àkọ́kọ́ tí ọ̀kọ́ jẹ́ sẹ́yìn odi ìlú ẹni bàbá mi Ìbà Olúyọ̀lé.
Ẹnì kejì tó tún jẹ́ bẹ́ẹ̀ ni bàbá mi Ibà Ògúnmọ́lá Basọ̀run Ògúnmọ́lá. Oyè tí Gani jẹ honorary ni, kò honorary ni oyè Kakanfò tó jẹ, kò sí nínú oyè ìlú tá a recognize, honorary ni. Ẹ bá ń bè lọ́wọ́ Gani pẹ̀lú onígbà lóṣù èló ní Ṣèyí Mákindé, Ọ̀yọ́ State government ń san fún Gani lóṣù. Honorary ni oyè ìdálọ́lá wípé àmọrírì rẹ o. Àwọn oyè kan ni àwọn oyè báyìí ti wà tipẹ́. Irú oyè ààrẹ òpìtàn ní ìsìn honorary chief ni, honorary ni ìlòyè ààrẹ òpìtàn, ìyẹn gba salary lé lórí, ṣùgbọ́n lórí iṣẹ́ tó ń ṣe àfún ọ. Kí láǹfààní tó ní? Ó lè súnmọ́ Olúbàdàn. Gbogbo ibikíbi tó bá dẹ̀ ń lọ, táwọn èèyàn bá ti gbọ́ pé olóyè Olúbàdàn ni ọ́, wọ́n ó tètè mọ pọ́n ọ lé. Wọ́n tán o. Ìyìn tí Gani sọ ní bàbàrà nù o. Àwọn oyè kan wá ń bẹ lọ́yọ̀ọ́ tí a mọ̀ tí wọ́n wá ṣe honorary nínú ẹ̀. Ẹ mọ́ ti jẹ lọ ọbẹ̀ torí kò tó, ẹ mọ́ ti jẹ lọ ọbẹ̀, ẹ fi ilẹ̀, ẹ fi ìdátápà lẹ̀.
Ọmọ Gani Adams, ẹni tó ṣiṣẹ́ ní Gàngàn tó lọ mú olórí àwọn kidnapper nígbà yẹn, nígbà tá a máa mú un, wèrè Rájí Rasaki àtolúmọ Rájí Rasaki Rájí.
Lájí.
Sẹ́rí ẹni ṣe pẹ̀lú tó gbá bọ̀sẹ̀ lọ́wọ́ ṣé pé ilé ilẹ̀ máa pé báyìí? Rájí Rasaki, Túndé ìdí àgbẹ̀ lọ bá wí. Túndé ìdí àgbẹ̀ nìyẹn, Rasidi Yẹ̀kínì lọ bá pè é. Rájí Rasaki, ẹni tó nílò oògùn sọ̀yì, olórí àwọn ẹlẹ́yẹ nu o, aṣojú àwọn ẹlẹ́yẹ táwọn yèyé dára lẹ́rù pẹ̀ bá èmi ogun ní ìlú mọ́mẹjọ́ rò rádaràdà yìí nǹkan kí nǹkan ẹ̀yà aláwàdà bàbá sùwé àwọn ẹ̀fẹ̀ sì nígbà nìkan mo ní kí a lè kí ni mo tiẹ̀ tún pẹ́ jí láàárọ̀ yìí, mo tún pẹ́ jí, ojú tẹ́lẹ̀ ti fẹ́ẹ́ pè mí pa. Ó sì yẹ ká lọ sí Ìsẹ́yìn tẹ́lẹ̀ lónìí, ó yẹ ká lọ sí Ìsẹ́yìn, ṣùgbọ́n igi wó lugi tòkè ẹ̀ là ń gbé ni. Ètò kan tó ti ń bẹ fún mi lónìí tó sì jọ̀rọ̀ mọ̀lẹ́bí. Rádaràdà ò níyì ńlé, ò níyì ńta níwọ̀ àdàmú tápà gbogbo ayé ti eléyìí ló fi ṣe àṣemọ́. Ọwọ́ àdójúkọ Ìbàdàn, ọ̀ ń bá olóyè Ìbàdàn jà, ọ̀ ń bọ́mọ mẹ́ta làájà, ọwọ́ á ní tiẹ̀ ò ti tán. À ó ti tán fún ọ o, ó ti tán fún ọ. Gani, ń gbọ́sẹ̀ rẹ wò, ń rán àrá sí ọ, ń rán àrá sí ọ. Gani, ń gbọ́sẹ̀ rẹ mọ́, gbogbo nǹkan ní ìmọ̀, ń rán àrá sí ọ. Gani, mo fún ọ lọ́jọ́ 7 péré kó fi render apology. Gbogbo nǹkan tó kálukú bá lè fi jà ni ó fi jà. Àwọn ti képè jáde o, àlẹ́ mi o, àrá dájú bí Ṣàngó ń pàràbà tí ń fàrókò ya bíi ti igi ńlá kọ́, ń rán àrá sí ọ ní ti gbogbo o sì ní lè travel. Gbogbo embassy méjèèjì tó ní passport wọn lọ́wọ́ àti United Nations ìní ń sì send ẹ̀ sí àwọn tí wọ́n fún wa ní international award. Ẹnìkan bẹ o tó ń disturb sẹ́yìn o, ọmọ ìyàwó èèyàn tí ó dìde. Gani, ó kéré, ó kéré, èyí ti gbá pọ̀sẹ̀ jáde àwàlà ọmọ tó ṣe. Gani, lọ mú àgùntàn àbí àgbò funfun kọ wá ta mọ̀rìwò mọ́ sómọ́lẹ̀, sọ pé tí tó bá ti ṣe àrá ò ní lè wọlé rẹ, ọmọ ìpàrọ̀ wọlé rẹ. Àrá àti Ṣàngó lè yùn ló lè mú, kò lè mú ti ọ̀rá ń fẹ́ onílé iná ọmọ nǹkan kan.
Rájí.
Lájí.
Lájí Abbas kò sí tòsí ń gbà.
Ẹ bá tó pa mí lẹ́rìn.
Ìgbà wọn tó nílé ayé o.
Ẹ bá tó pa mí lẹ́rìn. Wọ́n ẹsẹ̀ wá sọ̀rọ̀ fún dídìrì òpònú bọ́sẹ̀, wọ́n ẹsẹ̀ wá sọ̀rọ̀ fún Abọ́sẹ̀dé. Abọ́sẹ̀dé wọn náà, àwọn ọmọ rẹ náà ó sì máa wọ̀ ọ́. It's a real disgrace. Àwọn ọmọ rẹ náà ó sì máa wọ̀ ọ́. Ọmọ ṣe o, ọmọ ṣe o.
Arákùnrin ọ̀hún náà ó tún jọmọ ẹgbẹ́ wa, ọmọ gangan náà ní OPC dẹni tó wá pìtàkìtàn tó sọ pé Olúmọ, Olúmọ.
Eré owó ló lé wá.
Ẹ máa gbọ́.
Eré òbò obìnrin ló lé wá, ó dẹ̀ pòfo, ó dẹ̀ dà wá ilẹ̀ amú Olúmọ.
Olúmọ àtàládé Sàwẹ̀ tí wọ́n ti wà nínú OPC láti yọ ọdún yìí lọ́wọ́ ẹ̀sẹ̀ wá lérí owó wá. Gbogbo bí Gani Adams ṣe máa ń gbowó lọ́wọ́ rẹ̀ sọ́sọ fún yín, kò ní sọ fún yín. So ẹsẹ̀ wá lérí òbò wá kò so láti yọ ọdún tó ti jẹ́ coordinator OPC. Èmi mọ Olúmọ as back as 2017 ẹni mo mọ Olúmọ. Mo dẹ̀ gbé Olúmọ wá sórí ètò. Ẹ rí i pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, mo máa Olúmọ máa ń pè sórí program. Àwa tábà tó èèyàn méjì mo máa ń pè, máa pe Comrade Rotimi Olúmọ, màá dẹ̀ pé Jogun Omi Olóyè Akérò, wọn á sọ̀rọ̀ báyìí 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 báyìí. Tá a bá ní kankan, á tètè pass information yẹn sí wọn. Abẹ tí mọ̀ wọ́n ti pẹ́. Ìsìn lọ́wọ́ léwó lọ́wọ́ lórí owó wa. Ẹ bẹ́ẹ̀ ni èèyàn máa ń wówó. Ọba nítorí ó ló ètò obìnrin wa ẹ ń bá gbayì lobìnrin ń súnmọ́. Àìmọye àwọn èèyàn tí wọ́n mọ text message sí wa. Béèyàn bá èèyàn láwọn fọ́tò mi ni, béèyàn bá dá lọ́mọkùnrin, obìnrin ọ̀wá àyàn. Nígbà wọ́n fi ilé gbàgbé Abíọ́lá bá sọ̀rọ̀ MKO Abíọ́lá, wọ́n fi allegation ẹ̀kan lọ́tún, wọ́n fi ìkan lọ́sì nígbà campaign. Ọkàn débi tọ̀rọ̀ obìnrin ni bàbá wọn lè fẹ́ràn obìnrin. Abíọ́lá òdì náà gbogbo èbúté èbútẹ́lẹ̀ kò dín náà gbòdì. Irọ́, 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 irọ́ o. Èmi kọ́ ọmọ ń wá wọn, àwọn wọn ń wá mi, wọ́n mọ̀ pé mo lówó lọ́wọ́. That's it. Ṣé Gani èé sọmọ? Ṣé Gani èé sọmọ? Ó ní Alábí Pasuma kan bẹ tí mò ń gbọ́ nígbà tí ìjà fi ṣẹlẹ̀ láàrin òun àti Màláìkà tí Valentine Fatai àbúrò Abbas Obesere Paramount King tán fi dá sí ńgbà yẹn. Ọwọ́ akọrin láìfù yẹn mi ìlé mọ́gbọ́ tó fi ń sọ̀tàn bó ṣe bẹ̀rẹ̀ fújì. Nígbà tí bó débì kan, Pasuma ní lásìkò mò ń jẹun tó wù mí, mò ń sọmọ tó wù mí, Bọ́lá bá dé obìnrin ó yí ká ńlọbí fi ń pọ̀ láàfin ọba. Eré èmi lọ́ba wa Bọ́sẹ̀dé sọ́kọ rẹ nìkan lọ́ba wọ̀ náà sùn. Gbogbo àwọn kankan bẹ tí ò nítumọ̀. Èmi èé sọ́kọ̀rọ̀ èèyàn. Eré kìíní kan lọ́ba wa, eré owó lọ́ba wa. Tí ọba sówó, kí lẹ fẹ́ fi gbẹ́gbẹ́ró? Tí ọba sówó, eré owó lolúmọ bá wa, ó tó béèrè owó wà. Aládé sàwẹ̀nu, ẹ wo bó ṣe yẹ lánàá. Governor state Àdàmú Tápà kú, kò débẹ̀ lọ kí wọn. Ẹ bá ẹ mú fọ́tò ibi tí Àdàmú Tápà ti lọ kí àwọn mọ̀lẹ́bí Akérèdọ́lù. Sunday Ìgbòho ń ṣe òkú ìyá rẹ̀, Àdàmú Tápà ò lọ. Sára wa nu, ọ̀tá wa nu, ọ̀tá ilẹ̀ Yorùbá nu. Governor state ẹ kú ò débẹ̀. Irú èèyàn kéèyàn wo ní Yorùbá ní tá a bá ń jà bíi kákúkọ́ dandandan, eré owó lẹ Olúmọ bá wa. Ó tẹ̀sẹ̀ tó borí owó wa. Ẹ máa wo ohun tí ó fi sẹ́fẹ̀ yìí náà nígbà bọ́sẹ̀ bá dé, tí bá wá ṣe bíi ọmọ mi dáadáa, ọmọ alálùbáríkà ṣe rántí gbà náà, èyàn bí ọmọ yé èyàn bí nígbà bọ́sẹ̀ náà bá dé ní ìsìn, nígbà Gani bá bẹ̀rẹ̀ sí ní hàn léèmọ̀, ojú gbogbo wa ní òsè, ojú gbogbo wa ní òsè.
Olúmọ kò dẹ̀ ló dùn mí fún Olúmọ. Bàbá tó bí lọ́mọ, ó fi ṣe gateman ni, ó dẹ̀ fi ṣe ọmọ ọ̀dọ̀ tó ń sọ ₦20,000 fún bàbá ẹ̀. Lẹ́yìn náà, ìyàwó ẹ̀, wọn bí kúre débi pé kó jókòó pẹ̀lú ẹ̀ nínú ilé. Ajá ló ń gbé síwájú mọ́tò ẹ̀ tó ń káàkiri.
Lójú wọn ní ìsìn nígbà tí ń sọ ọ̀rọ̀ nípa Aládésáwẹ̀ àti Olúmọ, àwọn tí wọ́n tó rán wa nù. Oníyàwó rẹ̀ ò lè jókòó pẹ̀lú ẹ̀. Ìyàwó Gani Àdàmú Àdàmú dà? Ìyàwó Gani Àdàmú dà? Ìdátápà ìyàwó rẹ̀ dà? Tẹ́ ẹ mọ́mọ́ ọ̀dọ́ ló kó lọ London. Béèyàn bá tiẹ̀ búyàn á sí ń rùn kọ̀ mọ́ wọn. Kí ni rùn wọ́n náà ló ń rùn. Look at that rubbish. Rẹ̀dẹ̀rẹ̀dẹ̀.
Ǹjẹ́ ọ̀gá wa, ǹjẹ́ ó ṣerú ẹ̀ pẹ̀lẹ́ níbọ̀dì wa?
Kò ṣerú ẹ̀yàwó
Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn ọmọ àlè, àwọn tó nílé ayé á mú gbogbo wọn lọ. Ìwọ Rájí Abbas.
Kì í ṣe Rájí.
Ìwọ Lájí.
Ṣe bàbá sí bọ́sẹ̀ ò nílò ògùn sọ̀yè? Bọ́sẹ̀, ẹ ṣe sọ̀yè fún bọ́sẹ̀, ẹ mú bọ́sẹ̀ wá sí mọ́ta àlà. Àwa ní ilé àmù tó jiná. Lára àwọn ilé àmù bàbá wa, èmi lọmọ onímọ̀ mẹ́ta, èmi lọmọ onímọ̀ àdùbúlẹ̀gbà, Èmi lọmọ onímọ̀ àjókòó gbà, èmi lọmọ onímọ̀ ànàró gbà. Ìbẹ́ mi ni mi èémùwé lọ́wọ́ tí ń dẹ̀ máa sọ̀tàn fún 2 hours, ń dẹ̀ máa pé yọ́ máa wá, yọ́ máa wá. Iṣẹ́ ti àwọn bàbá tiwa ní mọ́tàlá ni. Bọ́sẹ̀ onílòògùn sọ yẹn, ẹni tó pèrè ẹ̀ lẹ́lẹ́yẹnu nígbàgbé kan, ó ti dẹ̀ kejì, ó ti pe Rájí Rasaki bíi, yóò pe Rasidi Yẹkìlì bọ̀ báyà, yóò pe Mutiu Adépọ̀jù, yóò pe Diméjì Lawal, yóò pe Mudasiru Lawal.
Wọ́n Lájí Abbas.
Lájí Abbas ló ń jẹ́.
Ó ti ṣiṣẹ́ láti wákàtí ìlọ.
Àṣẹ.
Ẹni kì í dá kọ́ má tẹ.
Àṣẹ.
Lájí Abbas, ó ti ṣiṣẹ́, wàá máa ṣiṣẹ́ ni.
Àṣẹ.
Àwọn tó ní ilé ayé ti padà lẹ́yìn ẹ o.
Àṣẹ.
Àwọn ìyá mi mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n ti padà lẹ́yìn ẹ.
Àṣẹ.
Ìyá dúdú, ìyá pupa, ìyá funfun. Èmi tí mo dẹ̀ wọ́n á ṣojú ojú àwọn ẹlẹ́yẹ náà nílùú Ọ̀dẹ́dá. Ó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lálẹ́.
Bàbá wa ní Ọ̀dẹ́dá, ẹ pé wèrè, ẹ kìlọ̀ fún, ẹ pé kábíyèsí wa lákẹ́, ẹ pé wèrè, ẹ kìlọ̀ fún. Ìwọ tó ń sojú àwọn ẹlẹ́yẹ, ewé ò sí nínú ẹlẹ́yẹ. Ajá ayé kan yìí gbójú títí kọ́ pọ̀ máa jẹ́ ọ̀run ìwò òrìṣà. Ìyá ìyá mi arẹmọ ni, mo ti sọ̀rọ̀ yẹn rí lórí ètò, ọ̀rọ̀ sì pọ̀ ńbẹ̀. Iṣẹ́ tí mò ń ṣe yìí, ẹ mọ̀ sọ kò wù mí, ṣùgbọ́n iṣẹ́ tọ́lọ́run rán mi ni, iṣẹ́ tọ́lọ́run rán mi ni. So ìdínú èmi ò dẹ̀ mọ̀ bí ẹ ṣe ń bẹ̀rù àwọn èèyàn mọ̀. Bàbá tó mọ bàbá tó bí mi mọ̀ sọ ìwé iṣẹ́ abẹ̀rù kankan báyìí. Mo ní mi ò mọ̀ tẹ́ ń pè ní bẹ̀rù. Èmi ì mọ̀. Ibi ní agboolé wa, ibi tí wọ́n máa ń sin àwọn òkú sí, ibẹ̀ wá ní bọ́sùkọ̀tà yàrá mi wà. Wọ́n sin òkú tán nírọ̀lẹ́, èmi bá tó sí wíńdò lẹ̀, ọ̀rẹ́ mi kan kan ń bọ̀ ni ọkà sápadà. Mo ní kí ló dé? Ah, ṣe bíbi tí sòkò kú sáré ni. Mo ní gáàdì, mo ní ẹni tí wọ́n ń dì ojú mi, wọ́n ṣe ni wọ́n ṣe wẹ̀ tán, wọ́n dì í lọ, wọ́n wá mú wọ́n papọ̀, wọ́n wá yí láṣọ, wọ́n dì í lókùn. Nígbà wọ́n gbé jáde tí wọ́n kírun sí ta tán, wọ́n gbé inú kòtò, wọ́n wá mú èèpẹ̀, wọ́n tún fi omi kì í, wọ́n tẹ́ pákó lé lórí. Mo ní lóòótọ́ wọn ọ̀kan lè so, wọ́n tẹ́ pákó lé lórí, wọ́n wá fomi kì í, wọ́n wá fi mọ́, wọ́n wá rọ́ yéèpẹ̀ sí. Mo ní ìbálẹ̀ jáde nígbà wọ́n ń dì lókùn lọ́wọ́ lẹ́sẹ̀, tí wọ́n ń gbé kòtò, tí wọ́n ń kí èèpẹ̀ mọ́, ṣé ńgbà ojú ò lè jáde ńgbà èmi náà jáde wá bá ọ̀rẹ́ mi ọ padà ọjọ́ kejì ló tó wá bá mi. Mo ní èmi ò kí kò sókú kankan, ò lè ṣe nǹkan kan. Ìta máa ń wọ̀ ní fíìmù, ó ń lọ ó ń bọ̀, eré ni. Irú ẹ̀ ní dààmú àwọn bíi bọ́sẹ̀ yìí. Ẹ̀dẹ̀rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, ìwọ ló lórí àwọn ẹlẹ́yẹ, ìwọ ọmọ tí ń jẹ́ àjẹ́. Dákọ̀ iye àjẹ́ tí ń bẹ nílẹ̀ Yorùbá, ìwọ mọ̀, ìwọ ọmọ tí ń jẹ́ àwọn ayé. Èmi ọmọ ayé, wọ́n bí mi nílùú Ìbàdàn, mo di ọmọ kíbi, mo di ọmọ ayé lónìí. Ọmọ ayé lèmi, ọmọ ayé lèmi. Àjẹ́ ayé kan ò ní gbójú títí kọ́pọ̀ máa jẹ́ ọ̀run. Gbogbo ibi téèyàn ń gbà kọjá nílẹ̀ Yorùbá ni mo gbà, nílé àfáà mo gbà, ọmọ mẹ́ta là ní mí. Níbi tí wọ́n ti ń pè tí ń jẹ́, ibẹ̀ wọ́n ti bí mi. Ọ̀rọ̀ pọ̀ o, ṣùgbọ́n àwọn eléyìí ṣé ẹ̀mọ́ tó ń dùn mí ni wípé àwọn bàbá wa tí wọ́n bá fẹ́ fa wàhálà, wọ́n kọ́kọ́ wọn nǹkan wò ní tí wọ́n fi ń kú, tọ́pọ̀lọpọ̀ fi ń kúkú lójijì nu. Ẹ tiẹ̀ kọ́kọ́ wọn wò pé ẹni tẹ́ ẹ fẹ́ bájà yìí o, ságbára yín gbé. Bẹ́ẹ̀ dàbí ní o, bẹ́ẹ̀ bí falẹ́rè ní o. Tẹ́ bá wá bẹ̀rẹ̀ sí ní wọ́ọ́kú ní ìsìn tí kan ọwọ́ tẹ́ ẹ mú lọ́wọ́ tí kan kọ ọmọ ọwọ́ yín bá wá ń yọ, wọ́n á ní kí ló dé? Ẹyọ ìgbálẹ̀ kan ó lè gbé èèyàn dúró. Odidi ìgbálẹ̀ méjì tá a bá papọ̀ ó lè gbé èèyàn dúró. Mo rìn, wò mí o, mo rìn.
Ṣiṣẹ́ láàrin wa o, nítorí pé kí ni? O ti kọlu ọmọ mi, o ti kọlu àbúrò mi, o ti kọlu transformer mi tí ń ṣe Gani Adams.
Kì í sọmọ rẹ ìbọ́sẹ̀ tápà ní Gani, kì í sọmọ Yorùbá. Tápà ní Gani, ìdá ní ìdá tápà, ìdá rẹ̀ sì ti ń pèrè ẹ̀ lẹ́rú. Tí ìdá rẹ̀ ò bá pèrè ẹ̀ lẹ́rú, kò ní ní wọ́n máa ṣe lè. Ọmọ Yorùbá wo ni ó jáde tí ó gbé àfọ̀ṣẹ láwọn èèyàn lọ́wọ́ kí wọ́n máa ṣépè fáwọn èèyàn? Ara ń tí ìdátápà lẹ̀ wọ̀n sí ni. Òkìlò fẹ́ pa ìdátápà ni, ó fẹ́ pa sí nígbà ọpẹ́lọpẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó rèé o, ó rèé o, oore pẹ́wèrè gbàgbé ọ̀rọ̀ o, oore pẹ́wèrè gbàgbé ọ̀rọ̀ àná o. Tinubu ni ò jẹ́ kí Òkìrò ọ̀pá o.
Ní ò jẹ́ kó pa sẹ́wọ̀n o, kó pa sátìmọ́lé. Ìrèé o, ìrèé o. Ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ Ògèdèǹgbé. Wọ́n mú lójú ogun, wọ́n wá mú délé. Ògúnmọ́lá fẹ́ bẹ́ lórí àwọn ògbórí ẹ̀fọn, gbogbo wọn bá bẹ̀bẹ̀, wọ́n bá fi ilẹ̀. Ògúnmọ́lá padà délé, babaláwo sì ni lọ́ba wọ́n bá dáfá fún un. Ẹnìkan bẹ tó ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ ní ìsìn àfírẹ́ lọ mú kẹ́ ẹ pa, yóò fi ojú Ìbàdàn rí mọ̀ bó lọ́jọ́ iwájú. Ó sì ti tàtàrẹ́, wọ́n ti sílẹ̀kùn òdìdú fún un lọ. Ṣé kò àpá fojú Ìbàdàn rí? Òun lọ́pàpà wá gba òmìnira fún gbogbo ilẹ̀ Èkìtì mọ́ gbogbo Àkókò Oǹdó mọ́ gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà. Agbógungbòrò ọba ńlá níjó Ògèdèǹgbé kú, Ọlọ́run yìnbọn.
Fi sí Ààrẹ Ọ̀nà Kakanfò bó ṣe wá kọlu Gani.
Lóògùn ojo, lóògùn ojo.
Ìdí ní ẹsẹ̀ kiri ni gbogbo ibi tó ti ń gbóhùn ẹ̀ tó ń ẹ̀ ń dùn.
Àmọ́ bọ̀,
Ọ̀ ní gbọ́ àárín wa o, nítorí pé kí ni o ti kọlu ọmọ mi, o ti kọlu àbúrò mi, o ti kọlu transformer mi tí ń ṣe Gani Adams. Fi sí Ààrẹ Ọ̀nà Kakanfò bó ṣe wá kọlu Gani láti wákàtí lákàtí ọ̀hún tó nílé ayé, ẹni kì í dá kọ́ máa tẹ̀ ọ́ máa tẹ́ kiri ni. Gbogbo ibi tó ti ń gbóhùn ẹ̀ tó ń ẹ̀ ń dùn, ọ̀ ní gbóhùn ẹ̀ bẹ̀ mọ́. Eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ. Ìwọ gọ́gọ́ fúnra rẹ̀ o ti bẹ̀rẹ̀ sí ní tẹ́. Ó máa máa tẹ́ kiri ni o, ó máa máa tọ̀ lé gbogbo ibi tó wá máa máa lọ, ó máa máa lọ jí ₦5, ₦10, 1,000, gbogbo orílẹ̀-èdè ibi tí yóò bá bá wà, ibẹ̀ ló máa máa.
Ẹ fi 200, ẹ ₦400 kún, fi 500 kún. Ẹ̀yin náà wo ìpè, eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ. Ìwọ kọ́ ló dá mi, ó sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. Bọ́sẹ̀, ìwọ kọ́ ló dá mi. Bọ́sẹ̀, èmi mọ̀, mo mọ̀ yẹ́, mo mọ̀ bàbá ẹ, mo mọ̀ gbogbo tó ṣùgbọ́n mi ò ní ṣe torí ilẹ̀ Yorùbá, àwọn bàbá gbogbo yín, èmi ọ̀bá yín ní wàhálà, ṣùgbọ́n Àdàmú ìran àrá sí i, ẹ gbọ́ gbẹ̀mù, yóò ṣe bó sì wí o, yóò ṣe bó sì wí, òní ilé náà yóò ṣe bó ṣe wí.
Ibẹ̀ ló máa máa jalè sí. Tó ó dàṣẹ àwa ẹni tó ní láyé àti padà lẹ́yìn.
Ó lè pilẹ̀ ní mí tẹ́lẹ̀, ọmọ pé mọ̀lẹ́bí erékeré ni mí, torí pé ògúdá ni mí. Gbogbo òtàn tó ti lọ ni wọ́n jí wá fún mi, àwọn tó láyé ni wọ́n dárí fún mi. Gbogbo òtàn, gbogbo ohun, gbogbo èdè, gbogbo ohun tó pamọ́ pápátá láti jí kó náà ti kó sí mi nínú ara, náà ti kó sí mi nínú ọpọlọ. Èpè wo lẹ fẹ́ sẹ́ fún Ògúdá o? Èmi Ògúdá méje rèé o. Bọ́sẹ̀ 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 bọ́sẹ̀, ọ̀sá àfẹ́ gba kankan lọ́wọ́ Gani, wọ́n náà ṣe bí tòótọ́. Ó tún kù kan yóò gbé fún kérégbè kan ní ìsìn tó ló sí àṣẹ sí ajá.
Lẹ́yìn ẹ̀ ẹ jẹ́ gbé fún ọmọ mi.
Ẹ̀hẹ́, ọ̀yá gbé fàṣẹ sí ajá, ẹ̀ tún gbọ́.
Tó akọ́dá ayé ìbá yín lé ní o, aṣẹ̀dá ìbá yín lé ní o, ìbá ọkùnrin, ìbá obìnrin, ìbá ọmọdé, ìbá àgbà. Láàjì Abbas, ó bá ti ṣe léyìí.
Àbí mo ti dá ọ yẹ kí n kú, mo ti pe Lájí Abbas, mo ti dá ó yẹ kí n ti kú bẹ́ẹ̀ ṣe pè mí.
Àwọn tó ṣeré eléyìí lánàá, wọn ò jẹ́ èèyàn mọ́.
Yèyé dára jẹ́ èèyàn, Awíkókó jẹ́ èèyàn, Àlèmàrúfù ń dá kelúkelú. Wọ́n ṣe lánàá. Ìgbòho sì ń di aníyìkáyé ní gbogbo ẹbọ yín tẹ́ ẹ gbé. Ṣe bẹ́ẹ̀ mi náà ní ojoojúmọ́ lẹ́sàrí ẹ̀yin fáàsì mi ọlọ́tẹ̀lé yín, ọlọ́tẹ̀lé yín. Ẹ̀yin ráyè tó báyìí tẹ́lẹ̀ létà lẹ́ máa wètò mi, ọlọ́tẹ̀lé yín. Ẹ ṣàtìlẹ́yìn tó dáa fún mi, ọlọ́tẹ̀lẹ̀ yọlẹ́ ọlọ́tẹ̀. Ọlọ́run mi rántí gbà ẹ̀gbọ́n mi Dàmọ́lá lálẹ́ yẹn tá a bá wo bọ́ọ̀lù báyìí, ẹ mọ́ gbàgbàkúgbà àbí kí wọ́n lẹ klọ́ọ̀bù rẹ o. Ìní o, èmi ni mo fún Chelsea ní sóoróyè ní ọdún kan, wọ́n ti wà lókè, wọ́n fẹ́ gba líìgì, wọ́n kàn já wálẹ̀ ní báyìí, kàn gbà mọ́ wọn lọ́wọ́ ni ní àṣẹ ọ̀rẹ́ mi ò lè gbàgbé ọdún náà. Ẹ̀lẹ́ o, Sóoróyè, Sóoróyè Football Club.
Wọ́n lò yájú sí 15 Ààrẹ Ọ̀nà Kakanfò.
Lóògùn ojú.
Lájí Abbas tiẹ̀ tán lé ní o.
náà
Lájí Abbas tiẹ̀ tán lé ní o. Lájí Abbas tiẹ̀ tán lé ní o. Lájí Abbas tiẹ̀ tán lé ní o.
Ṣé o rántí ìgbà tí àwọn kan tán dìde ogun sí Gani Adams?
Àwọn wo?
Ṣé o rántí gbogbo wọn ti kú tán?
Wọ́n ò kú. Àwọn Wọ́n jẹ́ èèyàn.
Tí ó kú nù wọn ò jẹ́ èèyàn mọ́. Látẹ̀ní lọ, o ò tún jẹ́ èèyàn mọ́ o.
Ẹgbẹ́ tó jẹ́ èèyàn.
Lájí Abbas, látẹ̀ní lọ, ò jẹ́ èèyàn mọ́ o. Lájí Abbas, látẹ̀ní lọ, ò jẹ́ èèyàn mọ́ o. Lájí Abbas, látẹ̀ní lọ, ò jẹ́ èèyàn mọ́ o. Èmi kì í ṣépè fún yàn kó má ṣe lọ bèrè. Eyín òkè lèmi wú, eyín burúkú ni eyín tó ń ṣépè fún yàn títí ẹ̀ kì í.
Eyín òkè ṣe eyín òkè ló wù sórí ìtọ́ wa sọ á kí ni fún eléyìí o, kí ni ọmọ wa náà tó ní ẹ tó jẹ́ ń gbé mi, ẹ jẹ́ ń gbé mi. Àwa ní tírà lọ́wọ́, a ní tírà lọ́wọ́, ṣùgbọ́n kì í ṣe ilẹ̀ Yorùbá láàfin bàjẹ́. Wàláì, mo fọlọ́ ọba búra, tírà tẹ́ ń sà lóòjọ́ tí ń jẹ́ lóòjọ́ ń bẹ́ mọ́tàlá. Tírà tí ń bẹ, nǹkan bẹ o, nǹkan bẹ lọ́wọ́ àwọn àfa o, nǹkan sì ń bẹ lọ́wọ́ àwọn wòlíì, àwọn oníṣẹ̀ṣe gidi ń bẹ. Mo rìn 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 lọ́jọ́ kan, mo wá pàdé bàbá kan, ó ní Lájí Abbas, gbogbo òkè tó bá ti ń lọ sáà máa fobì àpò, tó bá dókè báyìí ni kò ṣe lò, báyìí ni kò ṣe lò, ó lè so oògùn mọ́. Mo ní bẹ́ẹ̀ ni, láti ilẹ̀ ni n tí ń bẹ lára rẹ jù bẹ́ẹ̀ lọ. Kò sì rí mi rí, kò mọ tí mo wá ṣe. A lọ ọmọ Bíọ́dún Akéré tó wà ní kìlópẹ̀ Triple A tó wà ní United Kingdom, àmọ́ wọ́n wálé lọ́dún náà lọ́ọ̀ tí mo mú wọn lọ sáwọn ibì kan tẹ́lẹ̀, àwọn náà fẹ́ lọ wo bẹ̀. Èmi tí mo bá èṣù pín, èṣù pín obì, èṣù mú kan, èmi mú kan, èṣù mú kan, èmi náà tún mú kan, èṣù mú kan, èmi náà tún mú kan, èṣù bẹ̀ mí ni pé ó tó gẹ́ èmi lẹ gbẹgbà tí ọmọ nǹkan kan, tí ọmọ nǹkan kan. Mo fewé ahùn sáhùn jẹ́ o, mo fewé ahùn sáhùn jẹ́, ọ̀rọ̀ gbogbo ò tún gbọ́dọ̀ hun mímọ́, mo fewé ahùn sáhùn jẹ́. Igi ahun àkọ́kọ́, èèpo ahun àkọ́kọ́ bu ló wà. Ìyẹn dáradé ò sí, ìyẹn dáradé ò sí. Ṣíọ ọmọ ṣe o, ẹ máa kó kẹsẹ̀ pẹ́pẹ́ yẹ kí ẹ máa pè lóògùn ẹ̀yin wèrè. Ó tiẹ̀ ní tí ọláfọ̀ṣẹ àwọn tó pààyàn tẹ́ ń dúnyàn bí ẹran lọ́dọ̀ yín, ṣèbọ́dọ̀ yín wọ́n ti dúnyàn bí ẹn dú ẹran. Ṣe ẹ ti mọ̀ àjẹké lánàá ọmọ kú lónìí, ẹ̀ ti mọ̀ àwọn tí ń bẹ́ǹdì gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹ̀yin rẹ̀ dandan.
Fún ẹ̀ títí ẹ̀ kì í dá ní tí ẹ̀ ò tún dá mọ́ látẹ̀ní lọ o. Bóbìnrin bá bímọ, wọn á fìgbálẹ̀ gbẹ́jẹ̀ ni. Ayé ti fìgbálẹ̀ gbárí ayé ẹ̀ dànù.
Ṣé ń lọ hospital ìjọba?
Ayé ti fìgbálẹ̀ gbárí ayé ẹ̀ dànù. Ayé ti fìgbálẹ̀ gbárí ayé ẹ̀ dànù o. Àdàbí tó bá jẹ́ pé níjọ́ wọn bí ẹ, wọn ò fi kọ̀ọ̀kan wẹ̀. Níjọ́ wọn bí ẹ, wọn
Ibi tó ti wá ṣe mistake nu.
ò fọṣẹ wẹ̀ ní òní ṣẹ́ mọ́ ẹ láǹtí.
Ẹ̀bẹ́ ibi tẹ́pẹ̀ tí wá padà sórí ẹ̀rù. Àbíkú lèmi, àbíkú ni mí. Níjọ́ wọn bí mi, ó tó bí ijọ́ kejì kí wọ́n tó wẹ̀ mí, torí ẹja àjá máa wò wọ́n gbé mi lẹ̀ láti òru mọ́jú ni. Meanwhile, wọn ò tiẹ̀ lè fọṣẹ wẹ̀ mí torí wípé kí ni, hospital ni wọ́n bí mi sí. Wọ́n kàn máa ń nu ọmọ lára ní Catholic hospital wọ́n bí mi sí. Wọ́n kàn nà mí lára ni wọ́n gbé mi lẹ̀ wípé ẹjọ́ mọ̀ bóyá ní inú ó tún yé o, lẹ́yìn ìkúnlẹ̀ kẹfà rèé o, bóyá yóò tún yè. Ìlọ jẹ́ pé èmi àǹtí mi tá a jọjọ́ mọ̀ ìyá tẹfẹ́ bí ìgbà tí sánmọ̀ jìnnà lẹ̀ ní gáàpù tí ń bẹ láàrin àǹtí mi Ìyábọ̀dé. Ilé àbíkú jìnnà ọrùn, àbíkú lèmi, àbíkú èsì ìṣẹ̀gbẹ́ ẹrù yín, àbíkú làwà. Ìyẹn máa tán ra rẹ̀. Ẹjá máa gbọ́, ẹjá máa gbọ́ kókó inú ìwé ìròyìn lọ.
Mi ò ní ṣe mọ́ ẹ láǹtí mo sọ lẹ́nu abẹ́lẹ́dẹ́ ńlé. Ntí mo sọ lẹ́nu abẹ́lẹ́dẹ́ ńlé o. Ntí mo sọ lẹ́nu abẹ́lẹ́dẹ́ ńlé. Lájí Abbas, ó ti bẹ̀rẹ̀ sí ṣìṣe. Ó ti bẹ̀rẹ̀ sí ṣìrìn. Ọ̀rọ̀ ò báráyé mu mọ́. Láwùjọ ayé akọ̀hún ẹ. Láwùjọ ayé akọ̀hún ẹ. Láwùjọ ayé akọ̀hún ẹ.
Ẹ jẹ́ pé àwọn dèdèrè wá kí wọ́n wá wo báwọn èèyàn ṣe ń gbóhùn mi. Èmi tẹ́ ẹ ti ṣépè fún rọ̀lẹ́ àná, mo ṣètò lánàá, over 1,000 ló join live níjẹta, over 1,400, torí pé mi tiẹ̀ tí ì rí àwọn èèyàn tó wà lórí live lórí ilé báyìí, ká tó mọ iye àwọn èèyàn wa tó ti wà live lórí ẹ̀. Ẹja máa gbọ́ dídì wèrè ìnàkí lọ.
Láwùjọ ayé akọ̀hún ẹ. Ayé ò tún gbọ́ tiẹ̀ mọ́ o. Lájí Abbas, ó ti bẹ̀rẹ̀ sí ṣìrìn. Tó o bá jáde, gbogbo ẹ̀jẹ̀ ara á tán, omi àjẹ́ ara ẹ̀ tán. Látẹ̀ni ọ̀rọ̀ ò tún dayọ̀ mọ́ o. Látẹ̀ni ọ̀rọ̀ ò tún dayọ̀ mọ́ o. O ò tún jẹ́ èèyàn mọ́. Lájí Abbas ò bá ti ṣe é.
N tó ṣe lánàá ò jẹ́ èèyàn.
Ẹ bá sọ fún dídìrín kó send account number rẹ, ó yẹ ká sanwó àdúrà rẹ o, owó òwúre rẹ ó yẹ ká san o, ká ṣe sàárà rẹ fún ẹni kó send account number rẹ wá fẹ́ fún lówó o. Ó kú iṣẹ́ dìdìrì wèrè nàkì ẹ̀ ń dán wèrè wò, ẹ̀ ń ṣe àwọn skit tí wọ́n máa ń ṣe ọ̀fẹ́ gbé ipá dìdìrí ibi tójú ti làdé.
Jẹ́ èèyàn mọ̀ látẹ̀lé lọ. Ó bá ti rí ẹni rí fìyìn fìyìn ẹni jù ẹ lọ ni ó máa sọ ẹnu, ó tún jẹ́ èèyàn mọ̀ látẹ̀lé lọ. Lájí Àbáàsì, ọ̀rọ̀ ẹ ti dàrú. Má bínú, má jà, má jòjò, ọ̀rọ̀ ẹ ti dàrú látẹ̀lé lọ. Ó ti bẹ̀rẹ̀ sí ṣìṣe. Bí oníyì wá tẹ́, bí ó ń gba yìí wá tẹ́, láwùjọ wá tẹ́, ilé ẹ wá tẹ́, adẹni àbùkù, ọmọ ò tún gbọ́dọ̀ sí ẹlẹ́nu mọ́, ìyàwó ò tún gbọ́dọ̀ sí ẹlẹ́nu mọ́. Lájí ìbá tí iṣẹ́ pè fún ẹ, ọ̀rọ̀ ẹ ti dàrú ló jẹ́ iṣẹ́ pè fún ẹ, ọ̀rọ̀ ò tún dáa mọ́. Lájí, ọ̀rọ̀ ò tún dáa mọ́ látẹ̀lé lọ. Ọ̀rọ̀ ò tún dáa mọ́ látẹ̀lé lọ. Tẹ́lẹ̀ náà mi tẹ́lẹ̀ kú, bàǹgọ̀ náà mi bàǹgọ̀ náà, a kì í pàgbọ̀nrín.
Bí òkìtì ọ̀gán bá jìn, orí ara rẹ̀ ní jìn lé. Ìbà àná tí ò lè wáyé mọ́, ìbà òní tí ò gbà wá, ìbà ọ̀la tí ò dájú. Bókìtì ọ̀gán bá jìn, orí ara rẹ̀ ní jìn lé. Èmi mo lọ̀rọ̀, Ọlọ́run ló làṣẹ, Ọlọ́run fàṣẹ gùn. Bókìtì ọ̀gán bá jìn, orí ara ẹ̀ ní jìn lé. Kò sí bọ́mọdé yín ṣe lè dé jídókòtọ́ oko ní ọmọ bá kùkùté. Èmi ní o, mo pọmọ mi láàárọ̀ yìí, Akíndélé lọ tẹ jẹnẹrétọ̀, Akíndélé lọ fáwọn ẹran lóúnjẹ, ọwọ́ kan ni àwa rèé o. Akíndélé lọ sẹ́ẹ̀tì stúdíò, ọwọ́ kan ni. Ọmọ gbọ́rọ̀ sí wa lẹ́nu. Nígbà tó ṣe tán nìsín, ẹ̀yin ìyá mi, ẹ bá mi rọ́ṣẹ́ mọ́ o, bó sì ṣe pámúlà dúdú ni ẹ nà fẹ́rẹ́fẹ́, ẹ̀fọ́ bẹ ewédú sí lórí. Àwọn dèdè ẹranko bíi Gani Gani ìdátápà ẹ ti rí wọn. Ṣùgbọ́n tó dùn mí ni pé Yorùbá làwọn eléyìí tí wọ́n ń ṣerú ìdátápà lójú wọn náà, àwọn náà ń bíjọ ga wọn nu. Bí ó ṣe rí lánàá náà nu àwọn tànà nígbà gbogbo wọn ń ṣépè fáwọn yèyé dára, àwọn wá dà lónìí, wọ́n ti ya kúrò lára rẹ̀ ìgbà táwọn náà rí tán. Wọ́n sì mọ̀, àwọn tànà náà mọ̀ ń gbà náà. Ṣùgbọ́n kọ́ mọ́ bàjẹ́, kọ́ mọ́ bàjẹ́, kọ́ mọ́ bàjẹ́ bìlìtà sí kò sí ti dìdìrín egbére ológogoro tó ti gbẹ tán kò dùn mí. Ìwọ tó lẹ́jẹ̀ ọgbẹ́ lára, ìwọ tó yẹ kí wọ́n fa ẹ̀jẹ̀ sí lára tó nílò ẹ̀jẹ̀ bí ò ṣe ti bọ́sẹ̀ tóun náà mọ̀ tí Gani ń ṣe. Àwọn pípọ̀ yìí rò pé mi ò wẹ́wẹ́wẹ́wẹ́. Ẹ jẹ́ ń wo iye àwọn èèyàn tó tiẹ̀ ti join wa, máa fi ojú òpó lẹ̀. Òǹkẹ̀rọ tẹ́ fi pè +2348023687432 ńlá fi pè lẹ́ẹ̀kan sí +23480236874 láàfi pè. Ń fi ojú òpó lẹ̀, á fojú òpó lẹ̀, á fojú òpó lẹ̀, á pè. Àwọn ọmọ ìdá tápà, àwọn ọmọ ìdá tápà ti ṣe 74 láàfi pè. Ń fi ojú àwọn èèyàn ń wo ètò àwọn tí wọ́n ní wọ́n mọ̀ wò, àmọ́ over 1,000 ló tún wà lórí live program ní àárọ̀ yìí pé so tipa ní ìkáyé là wa kọ́ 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 òkèrò tá a fi pè náà láti bá wa píìnì síbẹ̀ yẹn. Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ jẹ́ sáré gbélé, ẹ jẹ́ ń gbélé. Hello.
Hello.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ̀kúṣẹ́. Nítorí jọ wá lójú ni pé ṣé kí wọ́n fi dìbò ní ìjẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí ló ń ṣe ńlẹ̀ Yorùbá yìí.
Nígbà sọ fún yín pé kì í ṣe Yorùbá ńkọ́, sáà parọ́?
Àwa mọ̀, àbálà fi máa ṣe mistake o. Àwa ṣe mistake o. Àṣìṣe ni. Wọ́n fi tí wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí kó mọ bá ọmọ Yorùbá ṣe pé wọ́n ṣe fáwọn kan jọ sí wọ́n ṣe fẹ́yìn náà sìn.
Àní ó dìídì pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ gbogbo wọn máa gbẹ́bọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ Ìgbòho Òòṣà.
N tó ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí kó máa àtàkà ọmọ Yorùbá ó ti dáa. Aláàfin tó ń bọ̀ níṣẹ́ ṣe. Ilé yóò yẹ lára ẹ̀.
Ẹ mọ̀.
Yàtọ̀ ìgbà àsìkò tá a yan Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá ọ̀tọ̀ọ̀tọ̀ lélẹ̀, ìlú kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí ò ní jẹ́ ti ilẹ̀ Yorùbá ọ̀tọ̀ Ọ̀yọ́ ló jẹ́, kì í ṣe ti ilẹ̀ Yorùbá.
Oyè tó jẹ òde Ìbàdàn, oyè rẹ̀ òde Ìbàdàn mo sọ kọ́ wá jáde pé oyè tó ń jẹ́ dé Ìbàdàn kọ́ wá sọ.
Kò dé ẹnu rẹ̀ ò gbá, ẹnu rẹ̀ ò gbá, kò tó bẹ́ẹ̀.
Sóyè oyè rẹ̀ òde lẹ́jẹ̀bú, kò dé Ẹ̀gbá, kò dé ìpínlẹ̀ Oǹdó, kò dé ìpínlẹ̀ Ọ̀ṣun.
Kò jẹ́ ẹ̀ gan. Àpọ́nlé la máa ń pọ́nyàn kan lé pé ẹnìkan Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá bá fẹ́ pọ́nlé ni.
Ẹ wọ ọdún tí mo ti jẹ oyè Ààrẹ Òpìtàn, dáhùn ẹ̀ bá gbà Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá, rárá o, Olúbàdàn ló fi mí joyè, mi èé tẹ́ra mi, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn ni mí, Olúbàdàn ló fi mí joyè.
Bẹ́ẹ̀ ni, tá a bá fẹ́ pọ́nlé là ń pè láyọ̀ Kakanfò lẹ̀ Yorùbá.
Ọ̀tẹ̀ tá a mọ̀ pẹ̀lú ààrẹ ilẹ̀ ibi tó jẹ́ lélẹ̀. Kí ló gbókun máa yìí? Kí ló gbé ẹ̀mí ṣe fáwọn ẹ̀rọ dára ńgbà náà? Táwọn dára wàá kú sí nǹkan ṣe wọ́n.
Ẹja fẹ́lòmíì láàyè, ẹlòmíì tó ti wà lójú òkú, ẹja máa ṣe pápápá, ẹja fẹ́lòmíì láàyè. Ẹ ti wọlé o.
Hello.
Ẹ kú déédé àsìkò, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Adúpẹ́, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Àkú ló àkú ètò.
Ètò ni o.
Ọlọ́run ní dá wa láàbọ̀.
Àmín o.
Ẹ rí Ọlọ́run dákun, ọba tó ní ìfàyàbalẹ̀, tó fi òun báláyà balẹ̀.
Àṣẹ o.
Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn bàbá wa tí wọ́n pèsè tí wọ́n ti lọ.
Ẹja máa ṣe pápápá, ìṣẹ́jú kan mo fẹ́ ká máa lò, tó bá ti gbé ìṣẹ́jú kan màá máa fẹ́ já ọyá pápápá.
Hello.
Mò ń gbọ́ yín, gbogbo ayé ló ń gbọ́ yín. Ìjà fẹ́ lómi láàyè, ẹ jọ̀ọ́, àwọn tá a bá ń pè láàrin ìṣẹ́jú kan. Ẹ ti wọlé o, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Akéèké Adéyẹmí lórúkọ mi sà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, ẹ fi àwọn ọ̀dàlẹ̀ Yorùbá lẹ̀, wọ́n ti fojú hàn.
Láti bolẹ̀ tí.
Torí náà, ẹrù tí nǹkan tó fẹ́ bẹ̀ yín náà ni pé ẹ ṣáà fi wọ́n lẹ̀ fún ẹlẹ́dàá alálẹ̀ àmú gbogbo wọn.
Àṣẹ.
Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni. Ṣé gan ni. A bá fẹ́ pè sórí WhatsApp, kẹ̀rọ tẹ́ fi pè náà nìyẹn, +2348023. Ẹnìkan ti wà lórí WhatsApp. Ah, pé wá. Hello.
Hello, fine.
Ah, gbogbo ayé ló ń gbọ́ yín o.
Ok, torí mi gbọ́ sáfìsì yẹn dáadáa.
Ah,
Ẹ ọ̀rọ̀ ọkùnrin yẹn, ó dàbí ìgbà tí Yínká grandson àbí tó ń bù ń gbà yẹn ni mo wá pé àkílódé tó ń ọlọ́kùnrin yóò dá ó ní ìṣe èèyàn gidi, ó ní ìṣe Yorùbá. So onísìnyẹn ẹ ti wá mọ̀ wá ẹ̀ nǹkan tèmi kàn fẹ́ sọ ni wípé ẹ má fojú lásán wò ó. Tó bá gbé wá gbígbóná, ẹ gbé fún gbígbóná.
Ẹ̀mẹ́tẹ́ ní bàbá mi láti India, ẹ̀mẹ́tẹ́ ní.
Àti níta gbangba ni kò jẹ́ bọ́mbà tó bọ́mbà.
Bẹ́ẹ̀ ni, ayé ìjọ ilé ẹja ṣe sùúrù, wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè.
Kó náà kó rọ́wọ́ ẹ̀ lára, kó rúbi lára gidi, òun àtàṣọ ìgànkan ẹ̀ kó ń wọ̀ káyẹ kó gbaná lọ́rùn ẹ̀ torí ìkà ni, ìkà ìdá ni.
Ẹ ṣe gan ẹ ṣe pọ̀.
Ẹ máa gbé tó lọ, kò tún nǹkan tó máa ṣe yín.
Ẹ ṣe pọ̀. Ẹlòmíì ti wà lójú òpó, both a lè pè lórí WhatsApp, a sì lè pè direct. Hello, ẹ ti wọlé, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Gbogbo ayé ló ń gbọ́ yín o.
Hello.
À ń gbọ́ yín o.
Ẹ káàárọ̀ sà, ẹ kú ètò.
Ẹ kú ojúmọ́.
Ẹ mọ̀ ní sísè ẹ̀ ní símú ẹ̀ ní sílẹ̀ tẹ́.
Àṣẹ o.
Èpè tí à ń fẹ́ ara wọn náà ń fẹ́ fún.
Erémọdé ni wọn àníwò olóògùn, erémọdé ni. Ṣe tó bá fẹ́ ṣépè fún ìyá máa gbé sórí social media, ìbá ti rí sẹ́ńtẹ́ pé wọ́n ṣe ni wọ́n láyé wà mọ́ ní Gani tó sì kọlù lójú ọ̀rọ̀ rẹ̀ orí báyìí o.
Ẹ wọ́n ṣe fún yèyè dára ìjọ kìíní àná. Àbẹ́ẹ̀gẹ́sì tí ààrẹ tó jẹ ààrẹ kọ́ lọ jẹ ààrẹ sílùú rẹ̀.
Ẹ tí ò ẹ tí ò níyì.
Tó ń ṣe Jẹ́ rí àtìlẹ̀ ló ti wọ́ wá. Àbẹ́ẹ̀gẹ́sì, àtìlẹ̀ ló ti wọ́ wá.
Bẹ́ẹ̀ni.
Àtọ̀dọ̀ bàbá Aláàfin ló dẹ̀ ti fà á. Ẹni tí ó yẹ kéèyàn wádìí dáadáa kéèyàn tó fi èèyàn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó wá ń sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ó ju bá sọ̀rọ̀ lọ. Níbo ló ti ń gbé tiẹ̀ bọ̀? Orí rẹ̀ ti burú. Gbogbo àṣírí gbogbo àwọn tó ṣe, gbogbo àwọn èèyàn ti yapa kó lẹ́yìn rẹ̀. Ọmọ Ìbàdàn lèmi. Ẹ àwa Ìbàdàn àìjá àìbánisọ̀rí àìmú yẹn lọ sọ́gun. Ayé rẹ̀ ti bàjẹ́. Gbogbo èpè tó ń tẹ́, èpè yìí ò lè ṣiṣẹ́ kankan. Ẹ rí tá Ìgbòho ti dé sí ìgbà Ìgbòho ti dé sí, apá wọn ti jábọ́.
Bẹ́ẹ̀ni.
Abẹ́ẹ̀gẹ́ ẹ má
Ẹja tó fún ẹlòmíì láàyè. Ìgbòho ni tí ń dùn ẹlòmíì tí wà lójú òpó. Ẹ ti wọlé o, ẹ ti wọlé o.
Ẹ lọ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o, ẹja ṣe pápápá.
Ẹ kú ètò, ẹ má bínú. Àti Èkó ni mo ti ń pè náà anyway. Mo máa ń gbádùn ètò yìí dáadáa. Ṣé ń gbọ́ mi?
Gbogbo ayé ló ń gbọ́ yín.
Ṣe rí, mi ò fẹ́ fi gbogbo ara dárúkọ mi, ṣùgbọ́n èmi mo mọ̀ yín dáadáa, ayé dẹ̀ mọ̀ yín.
Èmi náà mo mẹ́ni tó ń pè mí.
Ẹ̀hẹ́n.
Ṣe rí ọ̀rọ̀ Gani Adams ẹ sọ yẹn tó ń pẹ̀lẹ́ ní ààrẹ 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 láti gbà àkọ́kọ́ tí wọ́n ti sọ pé wọ́n lọ jẹ oyè ààrẹ yẹn nìbàdàn Ìgbà yẹn gangan èmi ti sọ fáwọn èèyàn wa pé ìtorí owó pipeline tí wọ́n lọ ṣe tí Jonathan gbé fún wọn, wọ́n lọ ṣẹ́tù Aláàfin nígbà yẹn.
lọ́yọ̀ọ́.
Ṣé ń gbọ́ mi? Òun nítorí pé tíjọba má bàa trace wọn, tíjọba Buhari má bàa máa ṣèwádìí wọn, wọ́n ṣe sátá bí ẹ ipe kán lè fi wọ́n joyè kán lẹ̀ Yorùbá, wọ́n lè máa fi ọ̀wọ̀ yẹn wọ̀ wọ́n. Ṣé ń gbọ́ mi?
Ó yé mi.
So òun náà fẹ́ máa ṣe bí àwọn ọba, ó fẹ́ máa ṣe bí àwọn èèyàn pàtàkì, bí àwọn bàbá wa ní Ifẹ̀, tí àyè yẹn ò dẹ̀ lè sí, torí àyè ọba yàtọ̀ sí àyè jagunjagun. Wọ́n bá dẹ̀ wá fẹ́ fìyàn jagun, gbogbo ilẹ̀ Yorùbá ló máa tójú pé pé ní fọ́fẹ́ mú jagunjagun ààrẹ rèé. Kò ń ṣe pé kọ́kọ́ mú èèyàn kan torí pé ó ti gbówó gbẹ̀yìn lọ. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni, ẹja tó fẹ́ lòmíì láàyè á ní ká máa lò ṣẹ́jú kan, ẹlòmíì ti wà lójú òpó. Ẹ ti wọlé o. Màá pa tó bá yá láìpẹ́, mo fẹ́ pa ti local network tó jẹ́ pé orí WhatsApp àwa tá à ń pè á jẹ́ káwọn tó wà lórí WhatsApp ó ráyè pé ọyẹ pápápẹ́ já bá wa sọ̀rọ̀. Ẹ ti wọlé o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ kú iṣẹ́, kú ètò. Ọlọ́run máa gbà fún yín.
Àṣẹ o.
Ṣe rí ọ̀gbẹ́ni Gani Adams, Gani Adamu.
Ìdátápà.
Gbangba báyìí tí ọ̀tá ilẹ̀ Yorùbá paraku ni. Then ṣe rí àwọn bàbá wa láti ilẹ̀, àwọn gangan ni wọ́n ń fi wá sínú ìgbèkùn. Ọ̀pọ̀ nígbà tí a bá ń fẹ́ nǹkan la padà la máa ń ṣe ohun tó fẹ́ tá a bá rí. Nígbà tí nǹkan bá padà ṣẹlẹ̀, ó máa ń kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá sínú ìjọba ni. Tí ẹ bá ti bóyá èyí tí wọ́n ti ṣe tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nísìnyí ò ní tètè ọ̀dà sáà nìkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Sunday Igboho, ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí màá yẹn bá jáde tó bá fẹ́ ṣe nǹkan dáadáa nígbà náà lọ́gbẹ́ni yìí máa ń jáde á sọ pé ẹ èdè kan nǹkan kan, but ẹ̀yin tí ẹ̀ ń ṣe, Ọlọ́run máa bá ń bá dúró tì yín o.
Àṣẹ o.
Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Àṣẹ o.
Gbogbo ìgbà táyé bá ń jáyé, tígbà bá ń jẹ́ ìgbà, àti ní Ọlọ́run máa bá mi bò ní gbogbo àyè.
Àṣẹ o. Ẹ ṣe gẹ̀ẹ́nẹ́ tó jáfẹ́ lómi láàyè. Màá pa kíní á lè bọ́ sórí WhatsApp. Ẹ̀kọ́ WhatsApp yẹn ká àjọ wọlé. Ta ló ń sọ̀rọ̀? Ẹ ti wọlé o.
Hello, bàbá.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ wa ni Ìpàdé láti Ọ̀tà.
Láti Ọ̀tà. Ẹ bá wa dá sọ̀rọ̀.
Rí ọ̀rọ̀ gbà ní.
Hello bàbá mi ò fi sọ́lẹ̀ Yorùbá o.
Ìtàn ìpè ń já pé orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ mi ni ọmọọba àṣetàn láti ìlú fún Ọ̀ṣun.
Ìfọ̀n Òròlú.
Bẹ́ẹ̀ ni.
Tó mo sí fìlà fún orí adé o.
Bàbá o àti yóò. Nípa gbogbo àwọn tó ń ṣètò yẹn ara rẹ̀. Irú wọn sẹ́ǹgbọ́n mi yẹn, irú wọn ò ní nǹkan gidi lọ́wọ́ fúnlẹ̀ Yorùbá. Ìran wọn ò sì dáa. Torí tí ìran wọn bá dáa ni o ò ní múra tó pè fọmọ ọlọ́mọ. Tó yé bàbá mi. Gbogbo tí wọ́n wá wù tí wọ́n fẹ́ fún orí ara wọn náà ni ó máa padà sí láti Elédùmarè.
Òkìtì ọ̀gá wọn ti jí.
Tí ewúrẹ́ bá bojú wẹ̀yìn àpòpèsè lépè.
Bẹ́ẹ̀ni.
Èpò ọmọ aráyé ò ní mú yín.
Àṣẹ.
Èpè omi. Bẹ́ẹ̀ ni láti Elédùmarè ìmọ̀ràn tó ní jẹ́ lórí yín.
Àṣẹ.
Ẹ̀yin lẹ́mọ̀ lékè ògbó wọn.
Àṣẹ o.
Láti Elédùmarè.
Ẹ ṣé gan ni. Ó yé mi, inú mi dùn, inú mi dùn níbi tí ìpè ti wá. Gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ń bẹ lẹ́yìn tiwa. Gbogbo lóyè lóyè, gbogbo àwọn alálẹ̀ ń bẹ lẹ́yìn tiwa. Nígbà ojúlówó ọmọ ọkọ làwa, àwa èso máa lè, àwa èso máa lè. Ẹ jẹ́ ká gbé pè. Ẹ ti wọlé o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Adeleke Adebi. Adeleke Adebi.
Ẹ bá wa dá sí Ẹ bá wa dá sí
Láti New York. Nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé kò wá sí ọ̀nà tí àwọn Báṣọ̀run àti Ọ̀yọ́mèsì tó lè fi yọ Gani Adams kúrò temporarily wọ́n fi ní the new Aláàfin? Ètò pé bóyá ń ba ilẹ̀ Yorùbá jẹ́ yìí, ó jẹ́ ìtìjú fún Yorùbá, ó jẹ́ ìtìjú fún Ọ̀yọ́, ó dẹ̀ jẹ́ ìtìjú fún Báṣọ̀run pé ìmọ̀ pé a ní ààrẹ nísìnyí, ìyẹn ààrẹ tí ó jẹ́ Aláàfin of Ọ̀yọ́, kán dàgbò nǹkan ìdúró Gbàtà bá fi ní Aláàfin. Ire o.
Ẹ ṣé gan ni. Ẹni tí a gbọ́, wọ́n ti pè ní Ọ̀yọ́, Basọ̀run pé kọ̀ lọ yọjú sí wọn, torí gbà tọ́rọ̀ ẹsẹ̀ tó bẹ̀rẹ̀, gbà tó kọ́ bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ tó kọ́ ṣépè ní òkèṣàn tó lọ́njọ́ yẹn, àwọn ọmọ ọba Aláàfin lára wọn pè mí, àwọn àgbààgbà pè mí, wọ́n sì jẹ́ ó yé mi pé Basọ̀run ránṣẹ́ pé kò lọ.
Hello, Bamilaji Abbas, ẹ kú ojúmọ́ sà.
Ojúmọ́ ire ni o.
Hello sà.
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín. Orí WhatsApp nìkan la lè pè sí báyìí. Orí WhatsApp pápá pẹja sí pápá torí àsìkò. Gbogbo àgbáyé.
Orúkọ mi Toib, ọmọ Ìbàdàn sí ni mí, ṣùgbọ́n Èkó ni mò ń gbé.
Ok.
Mo fẹ́ kẹ́ ẹ ní bẹ́lọ̀ gidi tààrà lórí àwọn ọ̀tá o. Ọ̀rọ̀ ìpè kò ṣeé fojú lásán mọ́ wò.
Alẹ́ rọ̀ ni wọ́n bá sẹ́rí. Ẹ má jẹ́ kẹ́lẹ́ kó fi sàkámà jẹ́ èkó yín lómi ọbẹ̀. Sẹ́mi tí mo pẹ́ jí, èmi tí mo pẹ́ jí là ọ̀dà nígbà mo ti ń ṣètò látàárọ̀ yìí, ohùn mi ń gbọ̀n ní àbára mi ní ń gbọ̀n. Ẹ wẹ́ fi gbogbo èyí lẹ̀. Ọ̀rọ̀ ní ká mú sọ ọ̀rọ̀ àdàmú ní ọmọ bà mí lẹ́rù.
Nǹkan tó fà wá lọ́kàn balẹ̀ nìyẹn. So kò sí bẹ̀rù fún yín. Bí ẹ̀kọ́ bá lómi tí yóò tún ní owó tí ẹ̀ ní ò tún ní lọ́wọ́ lọ́mọ́.
Àṣẹ o.
Àbáka àwọn onílẹ̀ yìí àti iṣẹ́ tẹ̀ ń ṣe táwa mọ̀ nílẹ̀ Yorùbá yìí.
Àṣẹ. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé sà.
Ìyá tó gbé pé ìpè míì tó ti wà lójú òpó.
Ẹ káàárọ̀ Ààrẹ Òpìtàn.
Ẹ kú dédé àsìkò. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Adéwálé láti Spain.
Gbogbo Spain ń kọ́ o.
Ṣé ẹ wá fẹ́ rántí pé nǹkan bí ìjẹta ẹ sì sọ pé àwọn pípò ya tó gbà fọjẹ, àwọn tó gbé àfọ̀jẹ jáde.
Ẹbí mo àti ìbá fẹ́ já ìmọ̀ mọ́ ọmọ bí èèyàn ṣe mọ̀. Mo sọ fún yín àbí mi sọmọ mọ́. Àwọn èèyàn pè mí, táwọn èèyàn ní kí n jogun omi, kí n jogun omi.
Ẹ sọ.
Mo ní à Gani ò ní jogun omi tí ó bá tí ì dé àwọn ajá rẹ̀ síta. Ẹ rí ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ọ̀tọ̀ ni bí ẹ ṣe sọ gẹ́lẹ́ ló ṣe rí. Tẹ rí tí ọmọ Yorùbá bá ń sọ̀rọ̀ gidi, tí ọmọ Yorùbá bá ń sọ̀rọ̀ àti máa mọ̀, tí ọmọ Yorùbá bá sì ń ṣe nǹkan àti máa ọmọ àlè Yorùbá àti máa dà mọ̀. Ẹ̀yẹ wo ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú sọ ní àná. Wọ́n ní pé àwọn change tíkẹ́ẹ̀tì àwọn ní 3.5 million láti wá sí ayẹyẹ olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ni, èmi àti bàbá sọ̀rọ̀ láàrin ọ̀sẹ̀ tó lọ. Bàbá wà ní Malaysia lóòótọ́ ni, torí mo pè wọ́n níta ẹ rí i pé Ìbàdàn wọ́n mísì kọ́ mi fúnra bàbá ni wọ́n wá tó pè mí padà. Malaysia wọ́n wà lóòótọ́. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Láti Amẹ́ríkà ni o láti ẹ wo àwọn tó wà ń bẹ̀ tẹ́pọ́n wọn náwó iyebíye láti wà ń bẹ̀. Àwọn àṣọ ẹni tó wà ní ilẹ̀ Yorùbá tí ò lè débẹ̀ tó ṣe pé wọn ní olórí Yorùbá.
Ẹ olórí Yorùbá nù.
Tẹ́lẹ̀ pé Ojú gbà mí dì fún máa yẹn. Ah, ọ̀gá o, ẹ wo èmi tẹ́mi tẹ́ máa kọ́ sọ fún yín ni pé lágbára Ọlọ́run, agbára ọ̀tọ̀ nìkan yẹn o.
Àṣẹ o, àṣẹ. Ìpè míì tó ti wọlé pápápá o. Ẹ ti wọlé o.
Pẹ̀lú ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ káàsán wọn fáǹsì yàn láti Spain láti ń pè. Abíọ́dún lórúkọ wa.
Ẹ bá wa dá sétò.
Ẹ wò ó, ẹ jẹ́ kó máa ṣe wọ́nranwọ̀nran wọn lọ. A ti mọ̀ pé ìjà tápà ni ìgbà tó ti joyè tí ó tọ̀ sí náà la ti mọ̀ pé wọ́nranwọ̀nran tá a máa ṣe bí ẹran orí ìṣò nìyẹn. Ẹ̀yin ẹ fi wọ́n lẹ̀, àwa ń gbádùn yín, ẹ ṣáà máa ṣètò yín lọ. Kó máa ṣe wọ́nranwọ̀nran ẹ̀ lọ, kò sí nǹkan tó kan ẹ̀yin ń bẹ̀.
Ẹ ṣé gan ni.
Ààrẹ orí ara wọn náà lọ́ máa fi gbèsà.
Òkìtì ọ̀gá wọn ti jí.
Orí ara wọn lọ́ máa fi nǹkan tó ń bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan ni. Ẹrú ọmọ rẹ̀ lẹ́rú sọmọba kan máa jagun bí ẹrú. Ẹ ti mọ̀ pé eléyìí ẹ sẹ́rí yóò dùn ó. Ọ̀rọ̀ 6 months wọ́n fún ní gbogbo security ilẹ̀ Yorùbá tó fẹ́ kó sí owó ẹ̀kẹ́ rásọ́dọ̀ àwọn EFCC. Ó lè tí ọmọ bí wọ́n ṣe ń jalè dípò kókó sọ́wọ́ àwọn coordinator àwọn OPC ẹ̀, àkáǹtì ìyàwó àtọmọ ló kówó sí. Bí àwọn EFCC ṣe rí inú owó rábẹ̀ ọwọ́ à ń wá kinní kí wọ́n wá fún ní security ilẹ̀ Yorùbá láàjẹ́ wọn ó fún.
Hello, alàgbà.
Ẹ máa kú dédé àsìkò yìí.
Hello. Ah, ẹ pẹ̀lẹ́ sà, ṣé ẹ wà live?
Láìfù la wà o, ẹ bá wa yín tẹ́ fi ń gbọ́ wálẹ̀ o.
Ok. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kíní kan ẹ ẹ kíní kan ò ní ṣe yín, láburú kan ò ní ṣe ṣẹlẹ̀ sí yín.
Àṣẹ o, àṣẹ o.
Ṣé ẹ rí ẹ gbogbo ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ Tẹ̀sán pa pé ìgbà kan wà tí Tinubu ti help Gani Adams, ó ti help ẹ̀ rí. Tẹ́rí, mo rántí ọ̀rọ̀ tí Gani Adams sọ nígbà yẹn. Ó ń sọ nípa pé Tinubu, gbogbo party tó bá wà, gbogbo ẹ̀yàn máa ń bàjẹ́ pápátá, kò síbi tí nǹkan ti dáa. Ìyẹn wọ́n sọ báyẹn, wọ́n bá Tinubu kó tó di pé wọ́n máa di election yẹn ni o.
Bẹ́ẹ̀ni.
Ok, nísìn nígbà tí Tinubu wá wọlé tán, tó fi di pé wọ́n fi Gani Adams, wọ́n fi jẹ ààrẹ òjò, ààrẹ òjò tí wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ok, sí nígbà tó wá yá, tó ń sọ nípa pé Aláàfin ní láti fóun ní àṣẹ bákanbàkan tí ò sí, tí kò ṣe tó yẹ kó ṣe. Ok, ìgbà tí Tinubu wá wọlé sí, tí òun mọ̀ pé Tinubu máa wọlé, wọ́n á sì ẹ̀sùn sọ pé àfi àwọn gómìnà bá fóun ní àṣẹ 6 months. Kò pẹ́ gbà yẹn ni Shettima ó dìbọ́ǹkì ọ̀rọ̀ ẹ ṣàtìmọ̀ pé Tinubu máa sọ fún Shettima, ó dìbọ́ ẹ̀ tẹ́lẹ̀ pé ó ti tẹ́ lójú ọ̀fẹ́ gan
Olè, olè, ibi tí ò ṣe sí ló ti fẹ́ jẹ. Olè, wọ́n fún ní security ilẹ̀ Yorùbá, wọ́n fún un lóṣù 6. Bílíọ̀nù mélòó lọ fẹ́ gbà? Yóò tún wá káwọn ọmọ ọlọ́mọ yóò máa fún 10,000. Wèrè wèrè nàkí. Ọmọ ẹrú náà fẹ́ ṣe bí efe ìdání ó pèrè ẹ̀ lẹ́rù. Ẹsẹ̀ gan ni. Kábíyèsí wa ni wọ́n bá lọ sóde. Nígbà wọn dòde, ẹrú wọn kan sì ń bẹ ìdá. Wọn ni tó ibodè tí mò ń lọ yìí, wọ́n gba aṣọ ńlá fún wọn, ṣe gbogbo ẹ̀ fún wọn. Dòde, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n ṣe gbogbo ẹ̀. Ọmọ ọba làwọn èèyàn ń pè wọ́n yẹ ẹ́ sí. Nígbà tí ó di ọwọ́ kọ́rẹ́ ní bá tó bá ti lọ ń ti apẹ́ jẹ, làwọn èèyàn bá ní, "Kábíyèsí, ọmọ yín nímọ̀ tó lọ ń ti apẹ́ jẹ yìí." Ìdábò ló ṣe jẹ́? Ẹrú yín ni mí. Ìdá ló pèrè ẹ̀ lẹ́rú. Bó ṣe wù ká sọ ìdádọ́mọ, ìdó pèrè ẹ̀ lẹ́rú. Ìdá tápà, ìdá tápà. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà. Ẹ má jẹ́ á gbàgbé ètò ńlá wa tá a ní ń bọ̀ nínú oṣù. Ẹ jẹ́ ń gbé pè, ẹ jẹ́ ń gbé pè, ẹ jẹ́ ń gbé pè yìí. Ẹ ti wọlé o.
A kú ojúmọ́ o.
A máa kó ojúmọ́ sá o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò.
Mo sí fìlà o.
Ẹ kú ètò.
Mo sí fìlà o.
Ẹ kú ètò. Mo sí fìlà. Bàbá, Láì ní fi àkókò ṣòfò, Mi ò ní fi bẹ́ẹ̀ dárúkọ mi, ẹ ti mọ orúkọ mi.
Sẹ́lẹ̀. Náà. Bẹ́ẹ̀ ni, náà ló jẹ́ ń sí fìlà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ kú ọjọ́ 2. Ẹ jọ̀ọ́, àwọn dìndìnrín wọ̀nyí, ẹ lọ report wọn fáwọn ọlọ́pàá, àwọn agbófinró, ẹ report wọn. Èèyàn gbọ́dọ̀ fi ojú lásán fi irú àwọn ẹ̀dá báyìí. Ibi ayé lajúdé ìkẹ́nìkan dẹ̀ jáde lórí social media kó máa ṣépè fún yẹn. Ó yẹ kí wọ́n arrest gbogbo wọn ni.
Ẹ̀sìn bí iléeṣẹ́ ọlọ́pàá náà ń wò, iléeṣẹ́ ọlọ́pàá náà ń wò, àwọn DSS náà ń wò.
Ẹ má fojú kékeré wò ó. Ẹ ṣètò kí wọ́n lọ gbé gbogbo wọn. Ayé lajúdé fi tẹ́ ayé lajúdé yìí.
Ẹ ṣé gan ni.
Ó jẹ́ nǹkan tó jọ mí lójú mo ṣe ń wò lórí fídíò tẹ́ ṣe ń fi hàn yẹn, ó jọ mí lójú kan pé àwọn èèyàn dẹ̀ lè wà heartless bí ayé lajúdé yìí, kéèyàn dẹ̀ bọ́ sórí orí social media kẹ̀dẹ̀ máa gbé ẹnìkan ṣépè nítorí kíni. Ẹ ṣètò láti gbé wọn kí wọ́n lọ arrest wọn. Ó wà very important.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Ẹ kú ètò.
Ẹ ṣé pọ̀. Kàkà tó Balaji Abbas jẹ́ náà ni èmi èé fẹ́ gbé èèyàn pé ẹ lọ gbé, ẹ lọ tì mọ́lé. Èmi mọ̀ pé mo ò tó nǹkan kan. Èmi rò pé gbogbo bí Àdàmú ṣe ṣe yóò ti káwọn èèyàn rẹ̀ wá. Òkú lẹ́lẹ́jà ń tà, ẹ̀yin wèrè nàkí. Ṣùgbọ́n síbẹ̀ náà a gbọ́ a gbégbèsè. Ẹ má jẹ́ á gbàgbé pé nínú oṣù kẹta a fẹ́ ṣe ètò ńlá kan. Tó bá ṣeé ṣe á sùn, tí ò bá sì ní gba súnsún náà, á jẹ́ ká mọ̀, á jẹ́ ká mọ̀, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì ti ń jẹ́ yọ pẹ̀lú bá gbàtàwà àtàwọn committee ṣe ìpàdé. Ó ti a fẹ́ kó fẹ̀ ju bá a ṣe mú lọ. A sì lọ rí gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo iná pátápátá láwàá rí àti àwọn ibi tí ó kàn. Inú wa dẹ̀ dùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà lẹ́yìn odi wọ́n ti dé, àdúpẹ́ o.
Jẹ́.
Ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dẹ ìgbín torókùn ò lè gògògò kó má lébi ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, bọ́mọdé ò bá tàn ó àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúwàbí ń pè wá káwá kópa tiwa kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn bàbá wa pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wa lásìkò táwọn dágbodò àṣà gúnyán jẹ. Kọ́rọ̀ wa mọ̀ di pé àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ kájọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ orú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjàrò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.
Bó ṣe nínú pàtàkì tán Yorùbá ní ètò ńlá tá a fẹ́ ṣe, tá a fẹ́ kó mi gbogbo ilẹ̀ Yorùbá títìtì. Mo dúpẹ́ lọ́wọ́ gbà wá tá a ti dá sí i, ara tí ń bí wọn nú náà nù. Pàtàkì tán àwa Yorùbá, GTB Bank ni à ń lò, 0725943605. Lájí Abbas náà ni àbá ń bẹ̀. Pàtàkì tàwa Yorùbá. Ìpè yìí wọlé, ẹja gbé, ẹja gbé.
Hello, sir.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ káàárọ̀ sir.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ rà sir.
Pàápàá.
Ok, sórí ètò lẹ́wà sir.
Orí ètò la wà live. Wọ́n fẹ́ pè wá, wọ́n fẹ́ pè wá live. Gbogbo anẹja dá sí ètò yìí. Bákan náà, bí mo ṣe ń sọ sí ẹrọ̀rọ̀ ti Àdàmú, ó kéré bí pẹ́pẹ́yẹ bá jòkúta omi ní òfìsù àtàwọn àṣẹ́sìn ajá rẹ̀. Mo sì ń sọ fún yín, ẹ lọ gbà mí gbọ́, àṣẹ́sìn ajá ni wọ́n. Wọ́n fẹ́ já lẹ́nu ọyàn níṣẹ́ àwọn tí wọ́n wà wọ́n àṣẹ́sìn ajá ni wọ́n. Ẹ mọ̀, ọ̀rọ̀ Àdàmú náà dàbí ọ̀rọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n máa ń bọ́ lọ́mọ tọmọ ni wọ́n tún fẹ́ kó akó wọn kúrò lẹ́yìn rẹ̀. So ẹ má jẹ́ kọ́rọ̀ Àdàmú ó jẹ́ nǹkan bàbàrà ni, kọ́ mọ̀ jẹ́ nǹkan bàbàrà ní táwa ń ṣe ní ẹja gbájúmọ́. Hello.
Hello. Ẹ káàárọ̀ sir.
Ẹ kú ojúmọ́ o.
Good morning, sir. Sórí ètò lẹ́wà.
Orí ètò la wà o.
Ok, ẹ rà sir. Ọlọ́run gbàdúrà yín sir.
Àṣẹ o.
Ẹ gbogbo tó ń fẹ́ lọ́lọ́run máa ṣe fún yín. Ayé ò sì ní mọ́ yín.
Àṣẹ o.
Ẹni bá níbo lóko tó fẹ́ gbà ní gbèsè ayé, Ọlọ́run bá a já dùbúlẹ̀.
Àṣẹ o.
Pẹ̀lú òkòlò. Àwọn gbádùn ètò yín sà. Ṣe ètò oníkẹ́bọ́ amúra ṣe dákun.
Ẹ ṣe
Ṣé wá rí ọ̀rọ̀ tí bàbá tí wọ́n sọ̀rọ̀ kálẹ̀ kan tí wọ́n sọ nípa pé kékeré jára mọ́ sà? Ṣé rí èyí tí wọ́n náà wọ́n ń ṣe yẹn, lóòótọ́ wọ́n ṣe tara wọn ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà bá wá gbégbèsè lórí nǹkan yìí, Ọlọ́run ni mú wa. Ṣe mọ̀? Nígbà míì wà tó ẹ pé Ọlọ́run máa wo ọ̀tá àràn, yóò máa wo, I mean, yóò máa wo ẹni olórí ìràn ṣẹ́ni tọ́ka ó sì mọ jẹ́rí nígbà tó náà bá ti ṣègbésẹ̀ tí ò bí Ọlọ́run. Lóòótọ́ yẹn ń bí Ọlọ́run o, ṣùgbọ́n tẹ́yìn náà bá ti síwájú lórí tí ń bẹ́ ńlẹ̀ yìí, bàbá, ṣe mọ̀ kọ́lọ̀ kó bá aṣọ yín ni kọ́ wọ́n fa yín fọ́ta mú.
Ẹ ṣé gan ni. Mo ti gbọ́.
Ṣe ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn kí n bá ní kí ẹ gbégbèsè lórí ẹ dákun, ẹ jẹ́ káwọn ọlọ́pàá gbọ́, ẹ̀yin gẹ́gẹ́ ẹ kọ́kọ́ give complaint lórí tó wà nílẹ̀ yìí, torí àwa ń gbádùn yín, ìtàn yín sì ní kọ́ra ojoojúmọ́ lè mọ́ wà lọ́tọ́ láti kejì mọ́ kí n kẹ́kọ̀ọ́ sí gbogbo wa ṣe ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé pọ̀. Pẹ̀lú ògbọ́n báwọn yẹn ṣe sọ, àní kó dànù. Màá lọ rí bàbá mi, Barrister Ajéwọlé, tí ń ṣe àgbà agbẹjọ́rò nílẹ̀ Ìbàdàn. Bákan náà, àwọn ni ààrẹ gbogbo ẹgbẹ́ ọmọ ilẹ̀ Ìbàdàn, Ìbàdàn CCII. Torí apilẹ̀ tó ní ètò gan lọ́la náà nílé Ìbàdàn lọ́la. A ní ètò lọ́la nílé Ìbàdàn. Ó ṣeéṣe kí n fi ààfin wa tá à ń kọ́, ààfin Ìbàdàn, ààfin ńlá. Torí rẹ̀búrẹ̀bú tó lóòrè, ẹ bá rí ààfin, ààfin fẹ́, wọ́n wá ṣe é, wọ́n wá dẹkoréètì rẹ̀, wọ́n wá tún ṣe, wọ́n wá dá, wọ́n wá kọ́ ààfin Olúbàdàn ilẹ̀ Ìbàdàn sí àjà mọ́bi tó wà. Tá a bá gbàgbé, níbi ọdún 7 sẹ́yìn mo ti fi hàn wá, á wà rí i pé ó ti yàtọ̀, ó ti gbáwọ̀ mí wọ̀. Ẹ ti wọlé o.
Kábíyèsí ọba jíire o.
Ẹ kú dédé àsìkò yìí o.
Àwa ni ará òfin kan.
Náà.
Kò ní bàjẹ́ fún yín.
Àṣẹ o.
Ojú ò ní tì yín.
Àṣẹ o.
Ọkùnrin á balẹ̀.
Àṣẹ o.
Àwa ń gbádùn yín. Ọlọ́run ọba Olódùmarè á sì lọ́ra ẹ̀mí yín.
Àṣẹ o.
Lágbára Elédùmarè. Orúkọ èmi tí mo ń pè ní Ifálẹ́kùn láti ìlú Ẹ̀gbá. Má dẹ̀ ń wo prógráàmù yìí dáadáa.
Ẹ̀gbá ní Ẹ̀gbá iná ni wọ́n ti ń gbá fọ̀sẹ̀, wọ́n fi ń ṣépè fún wa.
Ah, ṣé ẹ mọ̀ pé kíkọ́lé bákan náà, gbígbénú ọ̀tọ̀ọ̀tọ̀? So bó ṣe rí gangan nìyẹn. Oye àwa ń gbádùn yín. Ọlọ́run ọba Elédùmarè á sì lọ́ra ẹ̀mí.
Àṣẹ o.
Orí mo máa ń like, mo like ilẹ̀ bàbá wa gan nílẹ̀ Yorùbá lápapọ̀. Mi ò dẹ̀ ń fẹ́ kí wọ́n fọwọ́ ọlá gbá wa lójú.
Bẹ́ẹ̀ni.
Ṣe wá rí tí nǹkan bá ń ṣẹlẹ̀ láàárín wa, nígbà tí a bá sì ní àwọn àgbààgbà, tá a bá tẹ̀ wá sọ pé bóyá ó wá rí bákan náà, ó yẹ ká sì ní àgbààgbà nínú. Ifá ní ẹ̀sìn ilé sàn ju tòde. Adífáfí wúrẹ́ ń lọ ṣọ̀rẹ́ èṣù onígbó. Ẹ jẹ́ ká gbogbo wa program tẹ̀ ń ṣe pẹ̀lú bàbá ààrẹ Gani Adams, ẹ jẹ́ kí á pera wa ní kó bíríkótó sínú ilé.
Wèrè Àdàmú Tápà ní ẹ kìlọ̀ fún. Àdàmú ò ní gbọ́, ọ̀dàlẹ́lẹ̀ Yorùbá ni. Àdàmú ò ní gbọ́.
Àfi sùúrù.
Ìgbà táwọn èèyàn ti bá mi sọ̀rọ̀, wọ́n ní kí n jèbùrẹ́, mo sì lọ sí Shoprite èbùrẹ́ o, mo wá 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 wá, mi ò rí.
Ẹ ò lè rí bẹ́ẹ̀, ẹ ò lè rí bẹ́ẹ̀.
Èmi rò pé Shoprite lèmi ó ti rébùrẹ́ ni.
Rárá rárá, ẹ ò lè rí bẹ́ẹ̀, ẹ ò lè rí bẹ́ẹ̀. Ọ̀dọ̀ wọn ọ̀jọ̀gbọ́n lẹ ti máa rí.
Ẹ̀yin Yorùbá, ẹ burú pọ̀. Bẹ́ẹ̀ náà wọ́n ní ká lọ gbàrúdẹ wá kékeré, wọ́n ní ká gbàrúdẹ wá, àwọn àní pé wọ́n dá wa jókòó, àṣewọ́tàn wá kúrò lé ní pé jẹ̀gbọ́n wa pọ̀.
Àfi sùúrù, iṣẹ́ yẹ ọ̀rọ̀ Yorùbá nìyẹn, ọ̀rọ̀ Yorùbá nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run á ṣàkójọ fún gbogbo alágbára Elédùmarè. Tóyin, ẹ jẹ́ ká pera wa bíríkótó sínú ilé, tóyin tó nítorí pé ọ̀tá ilẹ̀ Yorùbá pọ̀.
Ẹ ẹ lára wọn náà làdàmú Tápà.
Ẹ àkósọgbọ́n tó bá ti fẹ́ni tí ò yẹ tó yẹ lóye jẹ, tó bá ti fi lè wọbẹ̀ bíi kìlò fọ́ bíi kìlò fọ́ ni, ṣùgbọ́n onílùú ò ní lajú lẹ̀. Ṣùgbọ́n táwọn bá wá fọgbọ́n sí i, níjọ́ tá a bá sọ pé bóyá ká dijú kẹ́ni burúkú kọjá, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ni ire kó kọjá mọ́ wa lọ́wọ́. Tá bá dẹ̀ ní pé bóyá ká bẹ́ẹ̀gì ńgbà ní, Ọlọ́run má jẹ́ ká bí èèyàn mọ́. Àwọn ọ̀tá máa fẹ́ wàhálà rògbòdìyàn láàárín wa ní gbogbo ìgbà. Ọ̀nà wo la wà wá ní gbàdọ̀ kan bíi pé kí rògbòdìyàn kó wá máa ṣẹlẹ̀ láàárín wa? Ẹ wo ohun tó ti ṣẹlẹ̀ lọ sẹ́yìn sẹ́yìn lọ́dún lọ́dún gbọ́n láàárín ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé bóyá èdè àìyedè ni. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a jẹ́ abaláwo ní àwọn aspect kan, àwa mọrú ẹbọ tá à ń rú lábẹ́lẹ̀, àmọ́ oríṣiríṣi nǹkan tá à ń ṣe lábẹ́lẹ̀ dọ́ọ̀kan bíi wípé kọ́lọ́run bàbá wa túbọ̀ pa ègún ìrẹ́kẹ̀nu wa kó lè kó. Lára ẹ̀ náà ni gbogbo àwọn nǹkan tó sì ń ṣẹlẹ̀ náà, kọ́lọ́run bá túbọ̀ bá wa paná ẹ̀ o.
Àṣẹ o.
Ẹ jẹ́ ká fi sùúrù, ká fi sí i, ká fọgbọ́n ọgbọ́n ká fi ṣe. Ṣe rí yíyọ ẹkùn tójó yí kọ́ oye, yíyọ ẹkùn yín tójó kọ́ o. Mo mọ̀ tó bá sọ pé bóyá ká tún nǹkan lẹ̀ tó, àwa bàbá a máa ń sọ nǹkan kan ní ọ̀dọ̀ tiwa pé kò sẹ́ni tí bàbá ẹ̀ ò fàpò wà kọ́ lọ́wọ́ níbi tí wọ́n lọ gbé sí, ó níbi tí wọ́n gbé àpò wa oníkálukú kọ̀ sí. Ṣùgbọ́n tá a bá ní pé bóyá ká wá gbé lẹ̀, kí wá ń ṣe wípé ká wá máa fi kanra wa, tó jẹ́ pé bóyá àjọ jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire kan náà, kò sọ́gbọ́n nígbà tó bá ti jẹ́ pé bóyá àti bá jọ wà láàárín ra wa. Gbogbo ẹni tó bá máa gbà yàn ọ́ gbọ́dọ̀ gbalẹ̀ bá lẹ́nu gbé o.
Ẹ ṣé gan ni lórí àsìkò.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká fọgbọ́n ṣe, ká pera bíríkítí sí kọ̀rọ̀, ká yanjú gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ láàárín gbogbo.
Ẹ ṣé gan ni bàbá wa lórí àsìkò. Ẹ rí, mo fún bàbá wa láyè dáyé pé ìṣẹ́jú kan la ní à ń fún àwọn èèyàn, mo fún wọn láyè dáadáa. Èmi kò lẹ́ni téèyàn lè halẹ̀ mọ́. Àdàmú tó ráwọn míì jáde o, tó ráwọn míì jáde. Á jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ọgbọ́n bẹ̀tẹ̀ mi tiẹ̀ ti gbé àwọn ìgbésẹ̀ àti gbé àwọn ìgbésẹ̀ lọ sí òkè aládàmú gbà wọ́n bá tí ọ̀bá lè jáde yọ mọ̀ Ọlọ́run fẹ́ nìkan jẹ nìkan lọ. Gbogbo aṣọ white rẹ tó wọ́ kiri nígbà bá kéètì ìmọ̀ Ọlọ́run lórí ẹ̀ ó tó pé. Ẹ jẹ́ ń gbé pé ẹni tí ń pè wá ti pẹ́, wọ́n ti ń pè wá ti pẹ́. Hello.
Hello?
Ẹ kú dédé àsìkò yìí o.
Yeah. Adeleke Adébíyì ọmọọba, ẹ jọ̀ọ́, kí ni Báṣọ̀run àti àwọn Ọ̀yọ́mèsì, kí ni ìgbésẹ̀ tó ń gbé ní orí ọ̀rọ̀ Gani Adams yìí?
Wọ́n ránṣẹ́ sí, wọ́n ti ránṣẹ́ sí kọ́rọ̀ tèmi àti ò tó bẹ̀rẹ̀, wọ́n ti ránṣẹ́ sí tipẹ́ tí ò lọ.
Ok, bẹ̀tọ̀ ó yẹ kó gbé ìgbésẹ̀ sí torí ó ti ń ba Nílẹ̀ Yorùbá jẹ́ yìí kò dára rárá. Ẹ jọ̀ọ́, ẹ bá wá nǹkan ṣe sí ire o.
Ẹ ṣé gan ni. Ah, ẹ ṣé gan ni. Ká má gbàgbé bá a ṣe sọ fún wa o, pàtàkì ìtàn àwa Yorùbá tá a fẹ́ ṣe, ojúṣe gbogbo ọmọ Yorùbá ní láti dá sí i. Ẹ jẹ́ bá wa dá sí i torí pé a fẹ́ kí ìtàn wọ́n parẹ́, torí irú àwọn ìdá tápà kí wọ́n má bà tàn wa jẹ́, kí wọ́n má bà ìtàn wa jẹ́. Ẹ ṣé gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o. Òbùrìnbùrìn dáná tàn sí jù, dáná tàn sí gbó. Títí ìgbà tá a tún pàdé, èmi á máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé láyé èkó dúró ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún.
Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.